Ìyá mi o, wọ́n láwọn pọmẹyẹ, wọ́n láwọn gbọ́dọ̀ pẹmẹyẹ, wọ́n láwọn pẹyẹ oko, wọ́n láwọn gbọ́dọ̀ pẹyẹ oko. Ó dín fáfún àwọn ìyá mi nígbà tí wọ́n bọ̀ wálé ayé pé tẹ bá ti dórí igi, ẹ jẹ́ kí ẹ jẹ́ lórí igi ni orí ilẹ̀ lẹ́wàá yìí, torí pé kí ni ilẹ̀ ọ̀kọ́ ilẹ̀ lọ́ta.
Ọ̀yá àwọn aláìní.
Ikú forí sọ̀lù. Wọ́n sì lọ́ra làkàrà bá wọnú àgbádá.
Ilẹ̀ òní ẹni kọ́. Ìbẹ̀rẹ̀ tó kújà. Ẹ yòókù dà. Ẹ lẹ́bẹ̀ wo. Ta ló wà nùgbọ́ yìí?
Bàbá mi kò séèyàn bí.
Ẹ lẹ́ o, ẹ lẹ́nu gbọ́ yìí o. Akínsọ́lá.
Bàbá mi o.
Adédìẹyìn má ṣe àgbà ọ̀lẹ ni.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Parala bọ́kọ́, òrùlà bájàgìdọ̀ dẹ̀dẹ̀, máa ń ìwọn aláṣọ, òkú jíjẹ́ kí wọn àkàlàmọ́gbò kò ní hun ọ.
Àṣẹ bàbá mi.
Ọ̀ya fẹ̀yìn tìgì tí mo wó lọ́kàn yìí. Máa gbé bọ́ ọwọ́ rẹ̀. Wọ́n ló dúró lóko, ó bẹ̀rẹ̀ lóko. Ó fẹ̀yìn tìgì àkókò lójúde òkú adífá fún àgànà tó lóun ó jolóko láì bá tán. Ǹjẹ́ kí ni ó fà gànà jolóko? Oore ni ó fà gànà jolóko oore. Kí ni ó fà gànà jolóko? Oore ni ó fà gànà jolóko oore. Ǹjẹ́ kí ni ó fà gànà jolóko? Oore ni ó fà gànà jolóko oore.
Èèmọ̀ rẹ o, èèmọ̀ rẹ o,
Akínsọ́lá. Parala kọ́kọ́, òró là bá jàgìdò dèdè, máa ń kí wọn lásọ, òkú jíjẹ́ kí wọn àkàlàmọ̀gbò. Bá pàrọ̀ bá ti fojú kolóko òkùnkùn ní pàwọ̀gbẹ́. Akínsọ́lá o, alára ń dúró lòlò wọ́n fẹ́, ajẹ̀rò ń dúró lòlò wọ́n fẹ́, agbọ́tọ̀ lára fálára, agbọ́ta jèrò fájèrò, agbọ́tọ̀ wàrà kú àga fún un. Wọ́n ní ìwìn kí wọn ò ní bẹ́sù dùbọ̀ lórí ta ìtàkùn kí tàkùn ní bákẹ́ǹkẹ́ dùbalùwẹ̀. Ọ̀pá ayé ọ̀gbọ́dọ̀ kọ́ wọn ẹbọ ajagidọ̀ dédé gbọ́dọ̀ yẹ máa ń ìwọn aláṣọ òkú jíjẹ́ kí wọn àkàlàmọ̀gbò ogun òní wọn o. Bọ́ ọba ti ń yúnre ọmọ bọ̀re, bọ́ ọba ti ń yúnre ọmọ bọ̀re, o ò ní kúkú ọ̀tá o, o ò ní kúkú ogun. Ìwọ lọ́mọ kó wọn, wọn ò ní kú ọ. Látòní lọ ọmọ pa lógúnlógún, ọ̀pá lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Àṣẹ. Àṣẹ.
Ẹnìkan ráyà lẹ́ mú, bẹ́ẹ̀ ni ó ṣèwọ̀ ẹnìkan ò ní fọwọ́ àgà ké mú alágẹmọ ìwòrò rẹ̀ kú égbé gbúdọ̀ na babaláwo ń jẹ́ eégún bá na babaláwo ń jọ́nà lásán rẹ̀ ó gbiná. Gbogbo ẹ̀ bá gbọ́ná wojú rẹ̀ ọ sọ náà orí wọn kalẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Àṣẹ.
Etí mo wí lónìí ọ̀dà sẹ́, ọ̀rọ̀ tarúgbó bá sọ kẹ́hìn ó dègún. Bá pọ̀ sẹ́tura bá sí eruku jẹ̀gbọ̀n ní tẹnu ẹ̀ jáde, gbogbo tó o bá ti mú báyìí ọwọ́ rẹ̀ ọmọ tó wà nà mú tọ̀gà.
Àṣẹ.
Tipẹ́ ní ìwà àgbo mọ́rí bọ́rọ̀ lejò bọ́ ọ.
Ibà ó ibà, ibà ó ibà, ibà pẹ́tẹ́ ọwọ́, ibà pẹ́tẹ́sẹ̀, ibà tẹ́lẹsẹ̀ tí òun dégbò pẹ́lọ́ tán. Mójúbà lónìí kí bàmí ó ṣẹ, torí wọ́n ní Adélọ́dún ní Ṣàwòròdé lọ́dún, Adélọ́dún ní Ṣàwòròdé lọ́dún, Ṣọpẹ́ Ṣàgò Ṣàwòròdé màá dẹ̀yìn wálé. Dífá fún Ọ̀rúnmìlà, níjọ́ tí ń lo òkun eré mi, òun làjì ọ̀sà, wọ́n ní òní dé. Ọ̀rúnmìlà ní tó bá ṣe pé tòun ní àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu, àyún lọ àyún bọ̀. Akíntáyọ̀ o, Akíntáyọ̀ o, Akíntáyọ̀ o, ó yá máa wí tẹ̀lé mi, máa fẹ́ Adékoṣó.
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 Arìnkóṣó.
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 Òrìn kirikiri bóṣó pààlà.
Òrìn kirikiri bóṣó pààlà.
Ó dífá fún Ọ̀rúnmìlà.
Ó dífá fún Ọ̀rúnmìlà.
Njọ́ tí ń lọ kó sábà jẹ́.
Ọjọ́ tí ń lọ kó sábà jẹ́.
Wọ́n ní Ọ̀rúnmìlà.
Wọ́n lọ́rúnmìlà.
Wọ́n lájẹ́ ó pa.
Wọ́n lájẹ́ ó pa.
Ó lájẹ́ ò gbọ́dọ̀ pa òun. Ó lájẹ́ ò gbọ́dọ̀ pa òun. Ẹnu díẹ̀ ràn àpótí.
Ẹnu ìdí òkè ràn àpótí.
Ẹnu ayé ò ní ràn mí o.
Ẹnu ayé ò ní ràn mí.
Látòní lọ ìwọ náà da alágbára ń tiẹ̀. Ó da alágbára ń tiẹ̀. Bó o ti ń lọ láyọ̀ ọmọ bọ̀ láyọ̀. Bó o ti ń lọ láyọ̀ kọ́ máa bọ̀ láyọ̀. Ibi ò gbọ́dọ̀ bá ọ. Àṣe ìbọ́jọ́ o. Àṣìṣe ò ní bóṣù. Àṣìṣe kan ò ní bá ọ. Àṣìṣe kan ò ní bá ọ. Apá ọ̀tá ò ní ká ọ.
Apá ọ̀tá ò ní ká mi.
Apá ọ̀tá ò ní ká ọ.
Apá ọ̀tá ò ní ká ọ.
Apá ọ̀tá ò ní ká ọ.
Apá ọ̀tá ò ní
Tó Akíntáyọ̀, ó di alágbára lónìí. Ìrìn àjò yá. Dùbúlẹ̀. Dùbúlẹ̀. Tó kó dìde, kó dìde o, èrùmọ̀gàlè kó dìde o, ògùn ya. Kó dìde o, èrùmọ̀gàlè kó dìde o, ògùn ya. Bẹ́ẹ̀rẹ̀ bímọ lójú àdìde, bágùtàn bá bímọ lójú àdìde, bá díẹ̀ òkòkò bí tiẹ̀ lójú àdìde, ọ̀yá gbéra ńlẹ̀ òdìde. Mo dúpẹ́ o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ̀yin tó láyé ẹ ṣeun, mo dúpẹ́ o. Mo ń sìn ọ lọ o, ojú mi ń bọ́ ọ lọ, wàhálà ò ní dé bá ọ lọ́nà. Bẹ́ẹ̀ ni ọ gbọ́dọ̀ kó ìkùnà. Àyín lọ àyín bọ̀ báyìí lọ́wọ́ yẹnu, ó lọ láyọ̀, ó bọ̀ láyọ̀. Ìdá yé lọ kídà ọmọ padà wá. Lọ́nà ẹ ṣeun. Káàbọ̀, ó yá gbéra sọ, gbéra ńlẹ̀ káre. Akíntáyọ̀ o, ó di alágbára látòní lọ, ó di alágbára látòní lọ, apá ọ̀tá kan ò sì ní ká ọ. Bí àwa ṣe ń rogun, tá à ń bọ̀ láyọ̀, tá à ń kẹ́rù, tá à ń kẹ́rù, látòní lọ ó máa jagun ní wá, ó máa jagun lẹ́yìn, ó máa kẹ́rù, ó máa kẹ́rù. Wọn ò ní kú ọ lẹ́rú o, wọn ò ní kú ọ lẹ́rú o. Ó di alágbára lónìí. Káre. Ọ̀rọ̀ rẹ máa pa mí lẹ́rìn gbogbo ìgbà ni.
Ọbẹ̀ mú làgbà ń fẹ́ àbí.
Ògúnlànà o, ẹ̀rín rẹ máa yọ mí. Ọ̀rọ̀ tó gbé kalẹ̀ ń jèlò ó. Ǹjẹ́ tó gbọ́rọ̀ òun kalẹ̀? Ǹjẹ́ ọmọ pé kò dùn mọ́ mi?
Èyí ti ṣe.
A ó gbóná lára mi tó ní káwa ó fi dàrọ̀ ká jẹ́ káwọn ọmọ ọmọ jagun. Ibi ọba lára mi ọ̀dà. Ìgbádùn ojú ogun òkèrè.
Bẹ́ẹ̀ ni, Àmọ́ bọ́dẹ́ bá wá ròṣẹ́ tó ròyà tí ń jẹ́ ń gbó jẹ́ ń jù bọ́ bá pẹran kò ní fẹ́ nìkan kan lọ.
Káàbùn yàn jẹ. Sọ wa mọ̀ pé ń gbò wá di pé oníká ṣe ètò kárú àwọn ọmọ lágbára. Nígbà tí mo wá ń ṣe ètò fún Akíntáyọ̀ lọ́wọ́ tí mo wo bí ń gbò tiẹ̀ tó àkókò kan lọ́ba di láwọn ni n ò bá rí mọ́. Nígbà wọn gbé padà dé báyìí wọn ò lè wojú ẹ̀ mọ́, ojú ẹkùn ló gbé padà.
Iná ojú ẹkùn jẹ́ wọn mẹ́kùn sùn. Èmi tèmi ní ká tẹnu dàbà kọ́ ó yé mi. Bá a bá ti dàgbà kọjá bàǹtí onírù agbèfọ́mọ ẹni ní awù. Èmi wá rojú ogun àbíjú kọ̀ọ̀kan lọ. Èmi ń ṣáájú àmọ́ èkéèké tá a bí tẹ̀lé a ńjò látò jókòó tá a máa jèrè ogun ọ̀hún.
Àwọn ọmọ sì ti tógun lọ.
Bá a bá ti dàgbà ju bàǹtí ó rù lọ ń
Ààbọ̀ fọmọ ni o, ọkàn mi balẹ̀ o. Bí wọ́n bá rojú ogun báyìí káwọ̀ ó sì gbélé ká máa ṣe.
Bí a ti dúpẹ́ ká fẹ̀yìntì ká máa jẹun ogun lóko. Ọmọ yìí Akínṣọlá nírọ̀lẹ́ ìjẹta ọdán kutukutu wò láàrin èmi mọ̀ ní ògbóléjà wúdẹ. Gbogbo ọdẹ kéékèèké àtọ àgbà ọdẹ tí ń bẹ ládùúgbò mi ẹ kó bọ yín dáóde ẹ máa kì í ìtẹ́ fi perin ìtẹ́ fi pẹ̀fọ̀n ẹ máa tẹ́ fi pàṣúrò pàgàlà ẹ ọmọ yìí bọ́ orí èṣù ńgbà mọ wẹ̀ lágbo tán ó di kàkà ikò ìkàkà iná sọ ọwọ́ àṣì báyìí ó tún dúró ní omi tá a bá dà sẹ́yìn díẹ̀ láì mọ́ la.
Ojú tí kùtè bá ní òkè ní kì í wò bí àyìn nígbà àgbà òkè náà ni ọmọ lọ.
Ọkàn ń wí ní ìwọ bí kan èmi bí kan so àwa ń jagun wájú ẹ̀ ń jagun lẹ́yìn àwọn náà láfàdàgbò tó gun rọ lẹ̀.
Bá ń ti ń kó wọn rogun gan léwu. Ebi bí ìyá bá ń ròde ọmọ àsìgbélé.
Kí wọ́n máa lọ rí wọ́n máa bọ̀ rí lókù ogun ò ní rọ́pá mọ́ wọn lọ́wọ́.
Ògúnlànà ǹjẹ́ o sì tún ráyè èrò kó báyìí?
Èmi oko èmi ò lè dáko mọ́, àwọn oko àrò jẹ́ nǹkan kan ló kù. Bá a bá sì ti káwọn àgàtú tí wọ́n yán náà tí wọ́n gé gbogbo ẹ̀ wọ́n mú ìtí wọ́n mú ìtí wọ́n bà fún bàbá náà àgùn yẹn ẹ̀yà á jẹ oríṣiríṣi nǹkan. Mo fẹ́ kẹ́ran ẹ̀ ó gbẹ lójú náà ká tó máa fi mẹ́mú lọ ni.
Kò burú á jẹ ń yìí lọ.
Mọ́rìlẹ̀ wa kí ló wá dé tó wá fàjì rìn síbẹ̀ mi àtẹ́díra lójú ọ̀rọ̀.
Ẹ lóòótọ́ la ríra lọ́jọ́rọ̀, àmọ́ mọ̀ pé tí n bá tí ì rí ọ̀hún ò ní lè sùn. Òun ṣe ní padà wá wọ̀ kí n tó lọ rè forun ra jù.
Bó o bá rí mi ò ní lè sùn. Mo sì wá wí fún ọ, mo ní bó o bá máa wá rí mi kó o máa dá wá. Ìwá tún ni ọ̀rẹ́ rẹ tó mú dání ní.
Kò sì wá mọ̀ wò ọ̀rẹ́ mi tó wò ẹnu rẹ̀ bò ó kí n rojọ́ kódà kò ní wí fẹ́ni kankan àbí.
Àbí ò dàbí mo ti tẹ̀lé wá wò yín o.
Èmi ò ní ọ̀dà ọ̀dà abẹ ti wá. Àmọ́ mọ́rílé wá, mo wí fún ọ o, mo wí fún ọ o. Wọ́n ní ohun tá a bá fi pamọ́ báyìí ni màá níyì o. Kó tó di wípé ojú mẹ́fà, ojú mẹ́rin, ojú mẹ́jọ ń rí ohun tí èmi àti ẹjọ́ sè bọ́lẹ̀. Ẹ̀yìn má jẹ́ kí gbogbo òlu ọmọ tá a bò mọ́lẹ̀ o. Mo wí fún mọ́rílé wa o, jẹ́ kó wà láàárín èmi àti ẹnìkan, fáwọn ọ̀rẹ́ rẹ lẹ̀ o, mọ́rílé wa.
Kò sì wá mọ̀ ọ̀rẹ́ mi kí sún kóbòkóbò o, kódà bó ṣe rí òun ẹnu rẹ̀ bòbí, ẹnu rẹ̀ bò kí n rojọ́.
Ẹ̀yin sẹ́rí bẹ́ẹ̀ tí ń wù èmi yìí, ń ṣe gbèkè yìí dè ìbẹ́ bá pé ń wí jáde ní ìwì jáde, ìbẹ́ bá sì ní mọ́ sọ bí ṣe sẹnu mi rè ń tá a ṣe ń bì ta wí ń bì lónìí kò sẹ́dẹ̀ láyè kan tí ó gbọ́ lẹ́nu mi.
Ó dá ẹ wò ṣe rí ọ̀rọ̀ tẹ wí, ọ̀rọ̀ ẹnu lásán ni. Mo mọ̀ pé bẹ́ẹ̀ bá débi ìjókòó pàdé yín tẹ́ ẹ ti sọ̀rọ̀ nísìn ẹ sọ jáde. Àmọ́ wo àkókò tó fi wáyé náà tí ó ti bora pọ̀, bóyá kó máa wá lọlé.
Ìgbà wo la débi tó tún lé mi? Sóun lé mi ní ají àjò tí ìjì pọ̀ jù.
Bájà yìí ò bá tí ìwà jìn gbọ́n ló wá fẹ́ jìn, ilé yóò tí ì jì pọ̀ jù tó. Ìjàkùmọ̀ bá wọn ní kí n rí ìdí ọ̀sán, ọmọ tá a bá bí léèrè kí n rí ìdí òru. Ètò ṣe inú tó ọmọ lọlé.
Mi ò lọlé o, èmi lọlé.
Ó dá má bínú àyà mi. Ṣé ohun tí mò ń sọ èmi ló yé, ó sì yé wọ̀ ni.
Ó yé mi, àmọ́ mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀, mo ti nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀ jù lè fi ọ́lẹ̀ ní ìṣẹ́jú kan.
Ó dá má bínú. Wo ẹ̀ tó bá ti di lóòrọ̀ ọ̀la, ìwọ mọ̀ bọ̀.
Ń tètè jí wa ni.
Wọ́n rí ilé wa bẹ́ẹ̀ tiẹ̀. Ó dá mo ti gbọ́.
Kábíyèsí, a máa ti ń finá sórí òrùlé sùn ní ìtí gbogbo wa sì mọ̀ kó léwu.
Ìyálòde, sọ̀rọ̀ ó léwu nìkan ni ẹnu tó ti ń jẹwúrẹ́ tó ti ń jadùn kó má padà wá máa jàtẹ́ o.
Kábíyèsí,
Ọ̀rọ̀ tí àwọn olóyè ń sọ yìí, ẹ jẹ́ àfúrásì o, kò ṣeé fi ọwọ́ rẹ̀ hẹ̀hẹ̀ mú o. Kí ìlú kó rán àwọn jagunjagun lójú ogun tó ṣe pé tí wọ́n bá ti lọ, tí wọ́n bá ti dé, ọkàn wa yìí balẹ̀. Nígbà wọn bá tó dé làtó wá àfọkàn balẹ̀ ká wá rí i pé àwọn jagunjagun àwọn ọmọ wọn ni wọ́n wà rán lójú ogun. Kábíyèsí, kò bójú mu o, kò dáa, kò ṣeé gbọ́.
Kábíyèsí, ẹ̀yin olóyè, ẹ jẹ́ àtúnfojú kan wò ó. Ṣé ẹ rí kékeré báyìí látàkéré tí fi ń sọ pé ojú o. Àwọn ọmọ ìlú náà tọkùnrin ṣe ọkùnrin làwọn náà. Ẹ mọ̀jà kó yan wọn kéré.
Ẹ wo ìyálóde, wo lọ̀rọ̀ ọkùnrin tẹ́ ń sọ jẹ? Kábíyèsí, ẹ máa gbọ́ nǹkan ni. Ó lókùnrin làwọn náà. Ọkùnrin wo ni? Kí àwọn òbí wọn gan lọ sójú ogun pẹ̀lú bá ẹ ṣe sọ págíkanjú ni wọ́n, ẹ̀rù ń bà wá láàrin ìlú ká tó wá sọ pé wọ́n wá ń rán àwọn màjèsí méjì kan pé kán wá lọ máa ṣàṣojú wa lọ́hùn. Ẹ wò ó, kábíyèsí, àfojúdi gbáà lèyí.
Ẹ má fi nù mí mọ́ mọ́ jẹ. Bẹ́ẹ̀ ni, èyẹ kéré di nǹkan ẹni. Ó sọ wá jẹ́ pé ń ràn bàbá níṣẹ́, bàbá náà tún wá rán ọmọ ẹ̀ ẹ̀rí pàfojú di gbáà ni. Àmọ́ o, èyí tí wọ́n bá rí lọ́bẹ̀ tí wọ́n garu ọwọ́, wọ́n wàá sọ wájú mi láàárín.
Gàrú ọwọ́? Kábíyèsí, ọ̀rọ̀ ń wò fìbì kan yé mi o.
Ó yí ó yí ọ, wọ́n láì fi ní pé ní àìfèèyàn pèèyàn tí márò kó sábàtà wọ̀lú. Ńgbà mo rán odidi èèyàn lágbára méjì láàrin ìlú, mo rán ẹ lọ sójú ogun. Tó yẹ pé tẹ̀yìn gan bá lọ, àwọn alálẹ̀ ni mo máa ń bẹ̀. Ńgbà ẹ bá lọ, tẹ́ ẹ bá dé lọ́kàn mi tó balẹ̀. Ẹ wá kó àwọn màjèsín, ẹ wá nìkan mọ́ ọ lọ sójú ogun.
Kábíyèsí, kábíyèsí, àwọn ọmọ tẹ́ ń pè mọ̀jẹ̀sín ti kó mọ̀jẹ̀sín. Àwọn ọmọ tẹ́yìn ń wò ó, wọ́n kéré lójú ni wọ́n dàgbà síkùn. Ẹ ti gbàgbé ni kábíyèsí pé bí iná bá kú yóò fi rú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú ọmọ ẹ̀ ní yóò fi rọ́pò. Báwo ọ̀bá sí láyé mọ́, àwọn ọmọ tẹ́ mọ̀ pé náà rèé.
Kì í ṣe bí ọ̀rọ̀ ojú ogun, ọ̀dọ́ làwọn ọmọ tá à ń sọ yìí.
Ẹ̀yin ẹ wá fọkàn balẹ̀, ẹ máa wúre fún wọn gbogbo ìgbà. Ẹ pé àwọn alálẹ̀ kálálẹ̀ ọ̀dáhùn, wọ́n lọ láyọ̀, wọ́n ó sì bọ̀ láyọ̀. Fínígàlátà díẹ̀ tó kó ìmọ̀bọ̀ ni wọ́n wà bá wa nílùú yìí. Ẹ fọkàn balẹ̀.
Kì í máa wúre.
Kò lè séwu.
Kì í máa wúre.
Kò lè séwu.
Kò lè séwu.
Torí kò sógun ńlẹ̀ yìí mọ́, kìkì ọ̀rọ̀ ló kù. Báwo bá kéré àwo lè ni. Àwọn ni wọ́n pa lọ́ba lọ́ba, wọ́n pa lọ́jà lọ́jà, wọ́n á bù ṣe gàdá, wọ́n ló ka àwọn ọmọ kéékèèké kan sàlẹ̀ odò. Wọ́n dé ìsàlẹ̀ odò ọ̀bàràká, wọn bá ti ń wọ arín gbóná mu. Bí wọ́n bá dojú kọ irin gbóná jò wọn lójú, bí wọ́n bá dẹ̀yìn kọ irin gbóná jò wọn lẹ́yìn, bí èèyàn bá dojú ogun kọ àwọn ọmọ, irin gbóná jò ń gbogbo ara. Bí wọ́n ti lọ láyọ̀, wọ́n bọ̀ á bá wa láyọ̀. Bẹ́ẹ̀ ni fíní gálálẹ̀ díẹ̀ tó kù ìmọ̀ bọ̀.
Abẹ́ a máa rí nǹkan báyìí, Àdùkẹ́ wa kọ̀ báyìí kò bóde mọ́nu.
Ó yà mí lẹ́nu o, károdò asùn kí lára lé òun.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ tí ì lọ ni. Ẹ gbà mí, ṣé bí wọn náà là ń dúró dè?
Ó dà para yín kò tọrọ. Èmi ò mọ rébi kankan. Gbogbo yín láàyè ló ti ń ṣẹlẹ̀ lùlù yìí, kò kàn yín ni.
Dákun, ṣé tí gbogbo ìlà yìí ló bá tẹ̀ wá ń ṣẹlẹ̀ sọ́n ti wá dì wá lẹ́sẹ̀ mú ni? Dákun, ṣé wọ́n ní wọ́n kógun bọ̀ wá já wa nínú yàrá ni?
Ó yà mí lẹ́nu.
Ibi ilẹ̀ yín dúró sí.
Àdùkẹ́ náà ni òun ni ẹbí lérò ló dá wa dúró.
Ń gbọ́, èmi ló dé tó fi ń dán dúró látàárọ̀? Ó yẹ ká ti dé bẹ́ẹ̀ já lọ.
Ó ti wá dá mi lójú báyìí pé gbogbo yín pátápátá ibì kan náà báyìí lẹ̀sùn tẹ́ ẹ dorí kọ.
Àdùkẹ́, dákun, ṣé lórí ọ̀rọ̀ ọmọ tí wọ́n rán lójú ogun ló ṣe wá kó àyà lé báyìí? Ó ti mọ̀ pé nínú ìlú yìí a máa ń jagun àjàṣẹ́ tẹni. Dídùn lọ́sàn-án ó sì di dandan kó san fún wa.
Àṣẹ. Nítorí àwọn ọmọ yìí ló wá fi múra kankankankan bí ẹni pé nǹkan mi wà lọ́rọ̀ rẹ̀.
Àbí o.
A tó farati ni wọ́n ta tó fi sí ogun rán torí pé wọ́n gbóná girigiri bí ẹlẹ́gùn sọ̀pọ̀nà. Wọlé o ta mọ́rọ̀ ojí á lọ.
Ntí òye ló pọ̀ rẹ́ mi, ó ti gbàgbé pé ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló ń jọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ó ti yé mi, ẹ ti wá fi mí lọ́kàn balẹ̀ báyìí. Ṣèbí pàdé ni. Ẹ dúró dè mí, mò ń bọ̀.
Mò ń bọ̀ o.
Ojú ṣe àkójá lọ.
Gbogbo Olójo bíi.
Adùkẹ́.
Àdùkẹ́ mọ̀ gbálẹ̀kùn mọ́ rí ni.
Ẹ ó fẹ́ lọ wọ bàtà ni.
Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀. Ojú tẹ tí ò lè lọ, àwa lọ, àwa bọ̀.
Ọ̀rẹ́ wa, dákun mọ́ ọ bọ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀ hùn.
Gbogbo bẹ́ẹ̀ la ti tú tú tú, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ó dàbí pé àwọn tó ṣáájú wa dóko láàárọ̀ yìí wọ́n ti sa gbogbo ẹ̀ lọ, jẹ́ àmọ́ lọ. Ah, ẹ̀yin ọ̀rẹ́ mi, lóòótọ́ ni ilẹ̀ gbẹ.
Kí wàá ní ló mọ̀ bọ̀ o ló fẹ́ mú tójú rẹ kúrò, kí wàá ló wá rí mú bọ̀.
Ẹ bá wí fún ọ, ẹnu ni ò ká ọ, agídí náà ni. Ẹ jẹ́ àmọ́ ló jẹ.
Ẹ dúró ná ẹ̀yin ọ̀rẹ́ mi, nǹkan kan mà sọ sí mi lọ́kàn. Àbáwá náà kọ́ rè, àwa tó yẹ pé ká nígbà kan a lè dúró sínú igbó báyìí. Ah, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Elédùà ni o.
Kò lè mọ́ rí bẹ́ẹ̀. Nígbà àwọn bàbá wa jogun omi àtògùn lánàá tán wà tán lójú ogun dáadáa, wọ́n kẹ̀rú wọ́n kẹ̀rú bọ̀. Ní ìsìn tó tún ti wá fẹ̀yìntì táwọn ọmọ wọn ń lọ, àwọn náà tún kẹ̀rú wọ́n kẹ̀rú bọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ àjànàkú kan ẹ̀yà rà, ọmọ tẹ̀yà bá bí ẹ̀yà ní ìjọ o. Ṣé ńgbà táwọn bàbá wọn tí wọ́n ti kọ̀ tí wọ́n lọ sójú ogun mọ́, tó jẹ́ àwọn ọmọ ni wọ́n wá lọ ń sìn, bí mọ́ wọn bá wá lọ sójú ogun, ogun ò kí ń kó wọn lẹ́rù o. Àwọn ni wọ́n tún wá kẹrú tí wọ́n ń kẹrù wá. Abẹ́ẹ̀rẹ̀ pa ti ṣoríire nínú ìlú yìí.
Lóòótọ́ ni, ṣe bí wọ́n ní àtakóró wọnú àdó kò lè mọ́mọ́ tinú ẹ̀ wọ̀. Kì í ṣe bíi tìlú wa yìí o, wọ́n mọ́mọ́ wọn wọ̀ ni.
Ó tiẹ̀ ti wáyé mi gbàǹgbà pé nílùú tàwa wáyé, Akin ò lè tán. Bákin bá ṣe ń lọ,
Akin ó tún padà dé.
Yóò mọ̀ dé ni. Ẹ jẹ́ á lọ jẹ.
Kábíyèsí, ẹ̀yin olóyè, àfi bíi idán. Ṣé ẹ rí ńgbà táwọn ọmọkùnrin ń wọ̀lú? Ṣe lórí mi ń wú. Ìyálóde.
Kábíyèsí o, ẹ̀yin olóyè, mẹ́bí ọ̀rọ̀ tí mò ń sọ ń jọ́ kìnìún àná nù wípé báyìí ní kékeré lata máa ń kéré tó fi ń sọ kojú, bẹ́ẹ̀ sì ni abẹ́rẹ́ kéré kì í ṣe mímì fàdìyẹ. Kábíyèsí, àmọ́ wọn gbóná bí àpárá, níṣẹ́ nínú mi ń dùn.
Ìyálóde, ó sọ bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ̀rù ló bà wá torí páwọn ọmọ tó ń wí wọn ò jagun kankan rí, a sì fẹ́ ikú màjèsí kankan nínú ìlú yìí. Ìyún ló jẹ́ ó dàbíi pé a fẹ́ lòdì sí, ṣùgbọ́n ní ìsìn tí wọ́n ti lọ tí wọ́n ti dé, ká dúpẹ́ lọ́wọ́ Elédùà. Kábíyèsí, ló jẹ́ ó dàbíi pé a fẹ́ gbọ́ra wáyé torí pé ó yẹ kẹ́rú ọ̀sá, olówó rẹ̀ náà sì tọ́ kọ̀ wá.
Ẹ wò, òótọ́ ọ̀rọ̀ ni bàbá ọ̀tún sọ, òótọ́ ọ̀rọ̀ lolóyè ọ̀tún sọ. Ẹ wò ó kábíyèsí, èmi ń rò ó pé àwọn ọmọ òun òbí wọn kó gbó, àní ká gbé ẹ̀bùn ràbàtà fún wọn, torí ẹ mọ̀ pé kú iṣẹ́ ló mú kórí oníṣẹ́ yá. Kábíyèsí o.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Ẹ wo, ọ̀rọ̀ yín yé mi, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ ń jọ mí lójú pọ̀, ṣùgbọ́n òkìtì èyí kì í ṣàkọta. Wọ́n sì lọ́mọ tẹ́yà bá bí ni ẹ̀yà ni ọjọ́. Ẹ àwọn bàbá wọn náà wọn èyí sèyàn tí ẹ̀ lè fọwọ́ rọ́ sẹ́yìn. Àwọn ọmọ náà ṣe bí akọni nù. Ṣé wàá ní tá a mọ́ fáwọn bàbá àwọn ọmọ òun táwọn ọmọ yìí yóò tún wá lé bákan lọ́jọ́ rẹ̀ lọ.
Mo jẹ́rìí kábíyèsí, kábíyèsí, mo jẹ́rìí kábíyèsí.
Ǹlẹ́ Akíntáyọ̀, ọmọ ọ̀dàǹgbẹ̀dọ̀, yóò dà fún ọ. Ìbéèrè kan ló ń jà nù mí tí mo fẹ́ bi ọ léèrè. Táyọ̀, bó mo ti jẹ́ sí ọ rí?
Bẹ́ẹ̀ ti jẹ́ sí mi. Bá mi lẹ jẹ́.
Mo dúpẹ́. Ọ̀dà bẹ́ẹ̀ mi bá wá jẹ́ bàbá rẹ̀, bóun ni wọ́n ti jẹ́ sí mi?
Sí bọ́mọ yín mo jẹ́ bá mi.
Èmi náà rò bẹ́ẹ̀. Ẹ dákun, mo bá wá dàgbàdàgbà tí mo dògbó, tí mo bá wá rí bí àgbáre, gbogbo wàhálà tá à ń fọ̀sán ṣe fàárọ̀ ṣe, ta la fà lé lọ́wọ́?
Nígbà tá a pè méjì, ṣé bí èmi nìkan náà ni? Èmi náà ni ó jogún yín bá mi.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀. Ọ̀dà káwá pé wọ́n dàgbà òdògbó nísìn, ta ni wọ́n fà dúkìá tiẹ̀ lé lọ́wọ́?
Ṣé bí ọmọ tí mo bá bí ni bá mi.
Ìyàwó wa dà débi tá a rọ̀ mọ́, o ò níyàwó, so o lè bímọ.
Bá mi, ọ̀rọ̀ yín yé mi, kódà ibi tẹ́ ẹ̀ wí dé gan ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ẹ wò bá mi, mo ti máa ń wí fún yín, báwọn ọmọbìnrin ṣe pọ̀ lábàá wa yìí, bẹ́ẹ̀ náà kọ́ lọ́mọ gidi wà láàrin wọn. Yẹ sì mọ̀ bí n bá máa yan obìnrin sọ́ọ̀dẹ̀ mi, ó jẹ́ kí n yọ ọmọ tó níwà tó sì rẹwà. Ẹ wò bá mi, ó yé mi, àmọ́ ẹ fún mi lákòókò díẹ̀.
Èmi tiẹ̀ fẹ́ kọ́ mọ́ ó ronú jinlẹ̀ báwọn. Àmọ́ ńgbà tíyàwó àbúrò bá di mẹ́fà, tẹ́nìkan wá ní ẹja máa fẹ̀sọ̀ wá tẹ̀gbọ́n, ta ló yẹ wọ́n fi Ṣàngó wáyàwó fún? Níbi tó gbé dàgbà dé yìí, ọmọ pé iṣẹ́ jagunjagun, ọmọ pé iṣẹ́ tó léwu ni. À ń lọ láyọ̀, à ń bọ̀ láyọ̀, ó wọ Elédùà ni. Bá a bá wá lọ tá a dé mọ́ nǹkan lọ́ọ́ fẹ́ bẹ́ẹ̀.
Ẹ wò bá mi, ó ti yé mi, ẹ má fàágùn. Ẹ wò, èmi náà lọ́mọbìnrin kan tí mò ń fẹ́ ń kọ̀rọ̀, àmọ́ pákókó bá tó, màá mú wá fún yín láti rí.
Mo fara mọ́, àmọ́ síbẹ̀ Akíntáyọ̀, àìlóbìn ò ṣe é dákẹ́, ìwọ náà múra kọ́ lọ́ọ́ fẹ́ kan.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ ṣeun.
Kábíyèsí.
Ọ̀tún.
Ṣé irọ́ ni àbóòtọ́? Wọ́n ní àwọn ará ìlú Ìṣẹ̀bọ, wọ́n ní a ti mú àròkọ ogun wá. Èsì wo lẹ wá fọ̀ fún wọn o, àbí àròkọ wo lẹ fún wọn padà tí wọ́n fi lọ?
Olóyè, ẹ dúró ná, ṣé ẹ̀yin rò pé kábíyèsí a máa dọwọ́rú ni? Èsì wo lẹ̀yin rò pé kábíyèsí ó sọ? Sẹ́yìn ò mọ̀ pé kábíyèsí ó kọ́ pé gbogbo wa jọ, yóò bi wá léèrè ohun tá a fẹ́ ṣe, àjọ jíròrò. Sẹ́yìn ò mọ̀ pé àjọrò ló ń jẹ́ ìjérò ni? Ẹ wò, ìyẹ́ òun ṣèbéèrè o.
Kábíyèsí, ẹ̀yin olóye, kí wàá ní ṣíṣe báyìí? Àṣà lè máa wo ọ̀ràn yìí níran báyìí. Ó nílò èsì pàápàá o.
Kábíyèsí, kò sí ṣíṣe kò ṣàìṣe. Àwọn ọmọ tí wọ́n lọ jagun jò ní ìhùn, àwọn ni èmi ò ronú sí pé ká pè ká rán wọn ṣẹ́, torí pé iṣẹ́ tí bàbá wọn rán wọn jò ní, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ wá jẹ́ ó ṣe pé fúnra ara wa la rán wọn lélẹ̀, tí mo sì gbàgbọ́ pé wọ́n ó ṣe bó ti yẹ wọ́n ó ṣe.
Olóyè ọ̀tún, kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ gan-an òun lẹ sọ jáde òun. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí, ọjọ́ kìíní àná tẹ́ ẹ fáwọn ọmọ òun lẹ́bùn, orí wọn wú, tá a bá tún pè wọ́n pó yá tán tiẹ̀ wá rí i pé àwọn gangan la pè pé kán lọ jagun. Kábíyèsí, wọ́n jẹ̀bẹ̀ òun ni, ó dá mi lójú. Mo sì jẹ́rìí náà pé ẹ ṣe dáadáa fún wọn tán bá dé.
Ẹ ṣeun ẹ̀yin olóyè. Ẹ wò ó, àwọn alálẹ̀ ti ṣàánú wa. Wọ́n ní àìlẹ́ni ní mọ̀sán ká mú kíkan. Àwọn akọni ọmọ tá a ní wọ́n yìí tó gbójúlẹ̀ tó fẹ̀yìntì. Ẹ wá wò mí, ẹ wá lọ bá wọn pé mo pa á láṣẹ fún wọn pé kán múra ogun, kán kọrí sójú ogun. Àwọn alálẹ̀ bá ń sìn lọ, ó sì bá ń sìn padà.
Kábíyèsí o, kábíyèsí o.
Mi ò mọ bí orí gbé yan rí o, ìbárè yan tèmi. Mi ò mọ bí àfùwàpẹ́ yan rí o, ìbárè yan tèmi. Ibì kan náà la gbé yan rí o, kádàrá ò papọ̀ ni. Mi ò má mọ bí àfùwàpẹ́ yan rí o, Ìbárè yan tèmi. Akíṣọlá, wọ́n lórí tí ó dàdé inú agorodẹ báyìí ní ti wà, ọrùn tí ó sì wèjìgbà lẹ̀kẹ̀ náà inú agorodẹ báyìí náà lòun náà ti wà, ìbàdí tí ó sì lo mọ́sáàjì aṣọ ọba tí ń tanná yanranyanran inú agorodẹ báyìí lòun náà ti wà.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, gbogbo àsámọ̀ tó ń pa látàárọ̀ kò yé mi. Láhàn mi báyìí ni bàtà kí ló tún fẹ́ bó bá ti rí gan-an ni kò sọ fún mi.
Kò yí Akíṣọlá.
Bẹ́ẹ̀ni.
Àbí ìwọ náà bá wọn pàrìmọ́kọ́rí ọ̀rọ̀ kan pọ̀ láti tì mí lọ síbi tí mi ò fẹ́ lọ, torí kò fẹ́ yé mi náà o. Sọ mọ̀ pé mò ń lójú ogun.
Ò ń ṣe kíni?
Ń lójú ogun.
Ò ń lo ojú ogun àbá à ń lo ojú ogun.
Akíṣọlá.
Wọ́n jẹ́ ọ.
Èmi rejú ogun ni kì í ṣèmi àti ẹ.
Ọ̀jagun dùn mí. Ṣé bá àjọ lójú ogun ni?
Ẹ̀yin wo Akíṣọlá, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò fi taratara yé mi náà. Ṣàyédé làwọn aráàlú pè mí. Wọ́n láwọn kan fẹ́ kógun jàlú wa. Wọ́n láwọn sì fẹ́ kí n lọ lè kojú ogun náà. Àmọ́ èmi nìkan ni wọ́n pè é, wọn ò lé mi àti Akíṣọlá.
Dákun, ọ̀rọ̀ yìí ò yé mi mọ́ o, ó fẹ́ máa rú mi lójú. Dákun náà rẹ̀ mi, kí ni àwọn aráàlú gan-an pé mo ṣe tí wọ́n fi ní pé kí wọ́n nìkan lọ jagun?
Ọ̀rọ̀ yìí ń dàbí ẹni pé ṣé lóòótọ́ pé ò mọ̀ nípa rẹ̀. Àmọ́ nǹkan tó fi yé mi ni pé awo mọ̀sínú mọ̀síkùn ni, kò gbọ́dọ̀ wí fẹ́nikẹ́ni. Àmọ́ kó má bàa dàbí pé mo hùwà bí ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ó ní mo ṣe wò pé kí ni nǹkan tí mo lè ṣe kódà jẹ́ ń pè ọ́ níbi tó ọ létí kó bá lè mọ ohun tí ìlú ń bá mi sọ ní kọ̀rọ̀ ẹ̀yìn. Ọ̀rẹ́ mi, má ro jìnnà. Wo bí n bá dojú ogun tí mò ń lọ yìí, bí n bá lọ, bí n bá dé, tí mo sì kẹ́rù tí mo kẹ́rù bọ̀, gbà wípé gbogbo ohun tí n bá lè kó wọ̀lú yìí tèmi àtìrẹ ni. Kódà gbogbo nǹkan tí mo bá kó wá ń pín lọ́gbọgba fáwọn méjèèjì ni.
Àṣìṣọ látẹ̀ nǹkan ó dákẹ́ rọ́rọ́ bí omi adágún, ó wá tilẹ̀kùn ètè bí ilẹ̀kùn túbú. Kí ló dé gan? Àbọ̀dọ̀ wo ò lé sí ni.
Ọ̀rọ̀ lọ́sọ̀ọ́ lẹ́hùn àbí ò lé sí ni? Bí ọba wa dùn wọ́, ó dùn àwa o, torí ojútọ̀ ọ̀rẹ́ mi ojú òtì mi òun tàn ní òlójútì.
Ṣé wà lákíntáyọ̀ wù ogun jẹ́ kí gbogbo àjọ lọ, olùkọ́ wà lọ débi tí àyàkọ́.
Ìwọ náà rí bẹ́ẹ̀. Ẹ Akíntáyọ̀ gbọ́n, ó mọ tí ń ṣe, ó mọ̀ pé bí wọ́n bá lọ sójú ogun tá a kẹ́rù tá a kẹ́rù oníbà tí ń ṣe ṣé bá pín olórí òjòrí ni àá fún taṣan lásán, àá fún taṣan lásán, gbogbo ẹ̀ láwùjọ wa pín ẹ̀ ó wá dá lọ kó lè bá tẹ gbogbo ẹ̀ mọ́lẹ̀ bí tá ti ń ṣerú ẹ̀ àmì òjò mọ̀ wò.
A jẹ́ wípé gbogbo nǹkan tá à ń gbọ́ ibi ló ti wá sí àbí kò ti sẹ́yìn ṣé nǹkan sẹ́yìn.
Ẹ wo.
Ó ti wá dájú gbangba gbangba wípé ọ̀dàlẹ̀ gan ló ń gan bí ọba rí bẹ́ẹ̀ èmi ló dé tí ò sọ̀rọ̀.
Àjọmọ wọn ni ó ti wá gbàbọ̀dé fún wa nù.
Ó bá wá rí bẹ́ẹ̀, àyà gbọ́n, Ògúngbè náà sì gbọ́n, àyà ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Ìdí igi tá a bá ti wá dá má ṣèké, tá a bá tó wá fẹ́ ṣèké bẹ̀ láà padà sí ẹja lọ.
Bàbá mi, bẹ́yìn àti bàbá Akíntáyọ̀ ṣe é ṣe ìmọ̀ ń wù mí jọjọ.
Kékeré la ti ń sọ̀rọ̀ ara wa.
Kódà mo fẹ́ràn rẹ̀ púpọ̀, àmọ́ Akíntáyọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó dàbí ẹni pé Akíntáyọ̀ ò fẹ́ finú hàn mí.
Èyí ti ṣe.
Bẹ́ẹ̀ lábí ni bàbá mi.
Akíntáyọ̀ ń rin àwọn àrìn kan, ó ní obìnrin kọ̀ọ̀kan kan tí ń tẹ̀lé. Mo wá pè gẹ́gẹ́ bá àtijọ́ rẹ̀ pé Akíntáyọ̀ tí ẹ̀ mú mi dọ́dọ̀ àfẹ́sọ́nà rẹ̀ kí n rí kí n mọ owó èèyàn tí í ṣe. Akíntáyọ̀ bá kọ̀ ní bá ń gé mi, ní ń gé mi.
Ẹni tó mọ tó fi ń bínú sí náà nù. Orí n tó tiẹ̀ dálẹ̀ dáa. Wọ́n ní ìwájọ́ wà ní ẹ̀pẹ̀ lọ́rẹ̀ẹ́jọ́ rẹ̀ níjọ́ ni èèyàn mọ̀ wà fún níwà ni àìbó ní tú jẹ́ débi egbò nígbà tó ń bá dákú tiẹ̀ síbi kan tó bá yọ láyé rí. Ìwọ náà iyún tiẹ̀ mú mi rántí, ìwọ ò lóbìnrin ni tó fi ń retí kọ́rẹ́ rẹ̀ kí wọ́n mú ọ lọ́dọ̀ ìyàwó tiẹ̀. Èèbù ní rà táàrí gbọdọ̀ kẹ́yìn ọ̀fọ́ ká lè rórò mọ́dìẹ tó yórógbó. Èmi ò tó wọ táwọn obìnrin bí ogún bí ọgbọ̀n fi tẹ̀lé mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ogun bọbẹ bí ogún bí ọgbọ̀n wọn máa tẹ̀lé mi. Èmi sàmọ́rọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo mẹ́ni mo dáa jù lọ, mo mẹ́ni ó dáa jù mí lọ. Wọn àwọ èmi fẹ́ yìí, n ò fẹ́ yìí. Béèyàn ṣe lólé ayé nù. Àbí ńgbọ́n bá wá lóbìn tán, gbogbo ọmọ tí ń ráre káàkiri, àwọn tí wọ́n máa tú ẹran lójú takú, tí wọ́n máa jí owó nú gbanú ya wọn lọ́lọ́rẹ̀ fún lóyún. Àbí nú ọmọ tó ń fìdí wọn tilẹ̀ nú agbo ọ̀gẹ̀dẹ̀, àwọn tó bẹ ewé kókò tó fẹ́ gbogbo ẹ̀ mọ̀ ń gbọ́ mò ń wọ̀ràn ni. Bí èèyàn bá ti sun oorun kó oorun pẹ̀lú bí ọmọkọ́mọ lèèyàn fi bí. Fẹ́ bẹ́ẹ̀ ẹni tí bàbá ẹ̀ lọ́lá kémi rè ọjọ́ fowó kówó, tí bàbá ẹ̀ nípò kájọ fipò kan pò ká ṣègbéyàwó kọ́ láàrin ní gbogbo ọ̀rẹ́ mi tí wọ́n jólógun kí gbogbo wọn wá.
Bàbá mi, bó ṣe yẹ kẹ́ ẹ dájọ́ kọ́ òun, bó ṣe yẹ dájọ́ kọ́ òun.
Ọyẹ fàdálé ọlọ́kọ lọ rẹ̀ gé lórí pé kò mú ọ lọ bí ó ti ń fẹ́ yà sọ gbàyàwó ẹ̀ ni. Àbí bó èmi ọ̀jẹ̀ ni oṣù èmi ọ̀jẹ̀ ṣé kìí ṣe pé o fẹ́ máa bá ìyàwó ọ̀rẹ́ rẹ dọ́rẹ́ kọ̀kọ̀? Má dánwò, n ò ṣerú ẹ̀ rí o. Ọmọ ò ní bá pèlè yẹ kó sísọ dá. Gbogbo ká máa fèsì ojú ẹsẹ̀ sọlẹ̀ sóṣòṣò lẹ́yìn ìyàwó èèyàn, èmi ò ṣerú ẹ o. Ọ̀wọ́ ìtọ́dánú obìnrin ọ̀fẹ́ ni o lè fẹ́ méjì fẹ́ mẹ́ta bá pa ẹ bá ti ká. À máa ń gbàyàwó ń yàwó, à ń bọ́kọ jẹ́ ká lè bá gbàyàwó, èmi ò ṣe o. Ntọ́ ọba bá lọ̀ mi ni kò ṣe, ntọ́ ọba bá lọ̀ mi ò gbọ́dọ̀ dán wò. Ó ti gbọ́. Bọ́ sáà ni ọ̀dẹ̀ lọ́rẹ̀ bá ń gbé bàgàlà wá kí n wọ̀ dànù. Mo fẹ́ wọn tí bẹ́ẹ̀ nú ẹ̀ dànù. Ọmọ yìí àbí sọ́ọ̀mà sí èsì pọ̀ fẹ́ mọ rè gún.
Akínṣọlá, bí eré bí eré, igi mú ẹlẹ́dẹ̀ máa ń wọgbà. Sórí gbà tèmi àti ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀fẹ́ wa, eré ni mo mọ̀ pé àfi bó ṣe dùn tọ́ wọn lọ́wọ́. Èmi mọ́ ilé wa mi wá dẹni tó bá rí ò lè sùn.
Màrílẹ̀ wá sórí bí n bá ti wà nílé báyìí, ọkàn mi máa ń ṣàfẹ́rí rẹ̀. Sọ wá rájàjà tí n bá ti rí ọ báyìí, inú mi á sì dùn, ọkàn mi á sì balẹ̀. Ó máa ṣe mí nù.
Ṣíṣe mọ́ sèmi náà ni. Àṣẹ.
Ẹ̀yìn mọ́lẹ́wà, sórí ọ̀rọ̀ fẹ́ wa, Ọlọ́run ṣàánú wa.
Mọ́rílé wa.
Ìyá wa o.
Akínṣọlá kọ́ ìní.
Àyà wa èmi ni.
Ǹlẹ́ o, ṣé dáadáa ni? Ẹ kújọ́ mẹ́ta o. Mọ́rílé wa, bá mi ń lé o. Ǹlẹ́ o.
Ìyá wa, ẹ ṣé o.
Tètè mọ́ lọ́mọdé yà mí ṣáájú mi délé ní máa rí mọ́ rí ọ.
Mo wá ń gbọ́ o, èmi ni tọ́ ní bẹ láàrin ìwà àtàkínṣọlá o.
Ìyá mi, mi ò nífẹ̀ẹ́ Akíntáyọ̀ mọ́, Akínṣọlá ni mo nífẹ̀ẹ́ nísìn.
Ọ̀fẹ́ Akíntáyọ̀ mọ́, Akínṣọlá ni ìwọ fẹ́ mọ́ fẹ́. Dákun o, kí ló ṣẹlẹ̀ láàrin ìwà àtàkíntáyọ̀ tó ò fi fẹ́ mọ́ o? Àbí mo kọ asámọ́ lápẹ̀rẹ̀?
Akíntáyọ̀ ò nífẹ̀ẹ́ mi torí kó tó rojú ogun máa ń pé ó mú mi relé, yóò pé kò tí ì tásìkò, kò tí ì tásìkò, pé n ta bá fi pamọ́ ní mọ́ ní èmi sì rí i pé kò nífẹ̀ẹ́ mi mọ́. Akínṣọlá lórí ìfẹ́ hàn sí mi, òun mo fi jẹ ní o.
Torí pé ó ní ó mú ọ relé, ó ní tá a fi pamọ́ ní níyì.
Ìyún ni òfin wá nífẹ̀ẹ́ rẹ mọ́. So ojú ogun tó lọ́hùn, ojú ogun tí Akíntáyọ̀ lọ́hùn, ó ti rò pé kò ní dé mọ́, yóò kù sọ́hùn ló ṣe rò pé kọ́ ọmọ ọ̀fọ̀bẹ yìí jẹ́ ń sùn. Àti pé ńgbà tó mọ̀ pé ìwọ ló nífẹ̀ẹ́ rẹ̀, kò nífẹ̀ẹ́ rẹ̀, kí ló mú wáwájú mi sí tọ́wá fi hàn mí?
Ìgbà tá a ṣẹ̀ bẹ̀rẹ̀ ó kọ́kọ́ nífẹ̀ẹ́ mi, àmọ́ gbà tó yá kò nífẹ̀ẹ́ mi.
Ó lè ní ọ. Imú ẹ̀ kan bo bí èrè sókan o. Ẹ àgbà mí ni ọmọ ẹni ìbámọ̀ jọ ni àbámọ̀ yọ o. Dákun dúró náà bó ló ti rí tiẹ̀ náà o. Torí nídìílé tèmi tí wọ́n ti bí èmi, wọn ìmọ̀ ọkọ ọmọ kan tó máa lé ẹ̀. Ìwọ lọmọ mú Akíntáyọ̀ ìtọ́ ọmọ mú wá bá mi tó lẹ́ni tó wù ọ̀tọ̀ fẹ́fẹ́ rè. Tèmi sì mọ̀ pé àwọn òbí Akíntáyọ̀ náà ń rí wọléwọ̀de ìwà àtọmọ wọn. Torí èmi mọ̀ pé bí wọ́n bá kí mi láàrin ìlú ìkí àná ni wọ́n mọ̀ kí mi. Bọ́mọ wọn ọ̀bá sì ti sọ fún wọn pé òun fẹ́ ọmọ mi, wọn ò ní mọ̀ kí mi bí wọ́n ti ń kí mi. Ọwọ́ àwò sùsù, ọ̀wá rẹ́ni tó wù ọ́ láàrin ìlú mọ́, ọwọ́ ajé ọ̀rẹ́ Akíntáyọ̀. Ibo wọn ti gbọ́ sọ fẹ́ yọ ní kíní ikọ̀ mẹ́bí ni. Ojú rẹ̀ ń korúkọ yọ, ọ̀rọ̀ mi tó fẹ́ ṣe náà méjèèjì. Ha ha ha! Ó tiẹ̀ wá yẹ ní gbogbo kó dé wú arókọ̀ yàtọ̀ lé o. Ó yẹ ní gbogbo kó pèsè òjìnà kò yẹ alùbàtà. Ó yẹ ní gbogbo kó máa pààrọ̀ ọkọ báyìí kì í ṣèwọ. Torí wọn lọ́mọ òní bá pèlè ìyẹ́ kó ṣe àsọdá. Ṣọba lọ́wọ́ èmi tí mo bí ọ ni. Àwa wíta ìwí onípẹ́pẹ́sẹ́ o, Akíntáyọ̀ ò nífẹ̀ẹ́ rẹ o, Akínṣọlá ló nífẹ̀ẹ́ rẹ o. Bó bá jẹ́ pé Olódùmarè ṣí ọ lójú inú tó ríran ni, ọmọ pẹ́ni tó wẹjú lẹ̀rù ń bà, ọmọ pé ibi tó ń lọ ibi tí ọ̀sán náà ni. Èmi ò wá ní lajú mi lẹ̀ báyìí kí tàlùbọ̀ kò wọ̀. Sórí láti sin lọ, láti wákàtí lọ, tó bá jẹ́ pé mi ni mo bí ọ, n ò fẹ́ rí ìwà àtàkìsọlá mọ́. Láti wákàtí kó lọ sọ fún un pé kó pọ̀ sókè rọjà kó wáyàwó tẹ̀síwájú o, ó ti lọ́kọ̀ tiẹ̀.
Akíntọ́lá.
Mo ń jí ọ.
Akíntọ́lá.
Mo ń dáhùn, etí mi ò di.
Wà á ń pọ̀ ní oko dà o, ábòlè ń tà sí ọ̀nà ẹnu. Tá a bá sì pé gún ilé baba ní òjò, tá a tún wá padà pé òní ìjó mọ́, èmi ò rò pálá kan wà tí ó mọ̀ ní sí o.
Mọ̀rìlẹ̀ wa, ọ̀rọ̀ rí òye mi. Ọmọ pé ajá ti ń rí ni tí ń jùrù, tó wá rí ni tí ń gbó, ó ní nǹkan tó rí kí ló ṣẹlẹ̀ gan.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ tí ń bẹ láàrin èmi rẹ̀ ni. Inú ìyá mi ò dùn sí ara rárá ni. Tí wọ́n bá lè fi etí gbọ́ orúkọ rẹ báyìí, wọ́n mọ̀ tutọ́ sókè ní tí wọ́n mọ̀ fojú gbà. Wọ́n pọ̀ wọn ò lọ́wọ́ sífẹ̀ẹ́ tí ń bẹ láàrin èmi rẹ̀.
Ọ̀dà, ṣé ọ̀rọ̀ ìyá mi rẹ ni?
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n ní mo sì gan?
Wọn ò ṣe nǹkan kan fún wọn. Kódà àwọn ọ̀pọ̀ rẹwà, ó rẹwà lọ́mọkùnrin, ó sì dá odùn wò lọ́mọkùnrin. Àmọ́ tí ìyá mi ń tẹnu mọ́ ni pé òun ò lè mọ́kọ́ ọmọ kan tún má lè ọmọ.
Wo, tó bá ti jẹ́ ọ̀rọ̀ tìyá mi rẹ ni, ẹ dáyàn dá mi.
Kí n dáyàn Sórí kó wá nǹkan ṣe sí ni ó dùn mímì náà ni.
Dáadáa mi. Wo, ṣé ti ọ̀rọ̀ Akíntáyọ̀ ni? Ọ̀rọ̀ Akíntáyọ̀ tó ń wo ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò yóò wọn àtàdá sí.
Ìwọ ló mọ̀ rò bẹ́ẹ̀, ìwọ ló rò pé tí ọ̀gẹ̀dẹ̀ ni kò tó wọn ayáda bẹ́. Sórí ìyá mi tó ń wò wọ́n burú bíi ní tí wọ́n bá sì ti sọ, tí wọ́n bá ti náà wọn ò ṣe ni wọ́n ò ṣe. Ìyá mi ti náà wọn ò fẹ́ kémi rẹ̀ kájọ ní nǹkan kan pọ̀ mọ́. Tí wọ́n bá mú ní kékeré tó fọ́ yẹpẹrẹ mú.
Ọ̀dà Mọ̀rìlẹ̀ wa, tí ìyá mi rẹ bá ti dunnú sífẹ̀ẹ́ mi rẹ, ṣé bó parí?
Ẹ wá nǹkan ṣe sí ni o, kó yá tètè wá nǹkan ṣe sí ni, tó rò mọ̀ pé ibi tífẹ́ rẹ wà lókun àyà mi. Ó mọ̀ pé bí n bá ti lè rí ọ láàrin ìṣẹ́jú kan sí méjì, n ò ní gbádùn.
Dáyàn dá mi, aláti ṣe èmi ó mà ti sáré.
Èmi ò rò pé ìyá mi mọ ohun tí ń jẹ́fẹ̀ẹ́. Tí wọ́n bá mọ ohun tí ń jẹ́fẹ̀ẹ́ ni wọ́n ní sọ pé má fẹ́ tí mo nífẹ̀ẹ́ sí, bá mi wá nǹkan ṣe sí.
Mọ̀rìlẹ̀ wa, má lọ.
Kí n mọ lọ.
Ọ̀rọ̀ wọ̀ ni.
N ò pé wọn ò lọ o, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ tó o bá tètè wá nǹkan ṣe sí, ó ṣeé ṣe kó jọ́rọ̀ tèmi rí ó jọ sọ gbẹ̀yìn rẹ̀. Èmi àti ẹ a sì lè mọ̀ fojú ríra mọ́.
Ọ̀dà, má lọ.
Ọ̀dà náà mo ti gbọ́, mo rí ọ náà.
Èmi Akínsọ́lá, ọmọ kẹlẹ́rin kú ogun, èmi òkú ọmọ jẹ̀bi ọ̀rọ̀ yọ. Ń pa nǹkan ṣe sí.
Mọ́rílé wá, àmọ́ ń pọ̀ rẹ̀ lọ́wọ́ ó mọ̀ láàrú nù. Lórí ọ̀rọ̀ tí ń bẹ láàrin ìwà àti Akíntáyọ̀ lámọ̀ ń bọ̀ sọ tó mọ̀ ń fárígá tó ní àfi la o, O ò ní Fákíntáyọ̀ mọ́ Akínsọ́lá olórí ibú gan ló fẹ́.
Ó tojú sèmi náà, kódà kò tiẹ̀ yé mi mọ́. Orin tí gbogbo aráàlú ń kọ kìmí ní ìsìn ni ọ̀jẹ̀ ńlé orò jẹ́ ńlé eégún. Ó ní gbogbo aráàlú ń kọ kìmí. Ẹ dákun ọ̀rẹ́ mi, ó tún bá ń bí ní ìbéèrè kan o. Ìdí tí ìfẹ́ Akíntáyọ̀ tẹ ikú ọ̀lọ́kàn rẹ̀ tó fi wá jẹ́ pé ìfẹ́ Akínṣọlá òun ló wá wà lọ́kàn rẹ̀, òun ni ò yé mi mọ́. Ó bá ń bí o.
Ẹ dákun kí n ti inú ọ̀rọ̀ tó wà lẹ̀. Mo ní kí ló kàn yín? Ṣé tó bá fi tipá mẹ́sì lọ sódò sọ máa fi tipá fún lómi ni? Èmi mo pákítayọ̀ ohun mi, mo sì pé ohun mi mọ́ Akínṣọlá lókùn tí mo fẹ́ fẹ́. Kí wá ń tiyín, kí ló kàn yín? Ìyín tó wù mí ni mo fẹ́ ṣe, fi tiyín ṣe tiyín. Ìyín tí wọ́n ṣe ni mo ti sọ ohun.
Ọ̀rẹ́ rẹ ti yé mi. Akínsọ́lá ti fògùn fẹ́ sínú oúnjẹ
Jí ó fi sí o, jí ó fògùn fẹ́ sí, bó ṣe fi sí gan ló tẹ́ mi lọ́rùn. Ẹ bó ṣe fi sí o ni jí ó fi sí.
Ọkọ mi ti fẹ́ lé mi bọ́ta, ó nírú kan náà ni gbogbo wa.
Ṣé wọ́n lé ọ́ lé bàbá rẹ ni? Bọ́kọ̀ rẹ bá ní okó bọ́dọ̀ òsì kẹrù ọmọ akẹ́rù èrè lé bàbá rẹ. Ẹni tí wọ́n fẹ́ mo fẹ́ fẹ́, kò sí nǹkan tí ẹnì kan.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ní ẹ̀sán jáde. Mo sì dábọ̀ rẹ̀ fún ọ o. Mo dábọ̀ rẹ̀ fún ọjọ́ kìíní àná tó ní mọ́ nìṣó lọ́dún àfẹ́sọ́nà rẹ̀. Mo sì sọ fún ọ, mo ní kó o rò dáadáa o. Olóòtú ro ló sì ti yọ yékéyéké. Sọ̀rọ̀ ojú méjèèjì eléyìí tí mo ní o ò lè fi tì mí láyé torí ìlè lajú mi lẹ̀.
Èmi ni mo rọ́wọ́ ebí mi tí mo jókòó sí tí mo bá yín sọ owó tó wóró ni. Mo ní iṣẹ́ tí mo fẹ́ ṣiṣẹ́ gbọ́. Èmi tí mo ráyè tí mo bá yín sọ owó tó wóró ni.
Òótọ́ làwọn ọ̀rẹ́ rẹ̀ ń bọ́ sọ. Kí ni iṣẹ́ ọ̀nà mọ́rílẹ̀ wá? Wọ́n wà ń bọ́ sọ̀rọ̀ lọ́tún, wọ́n ń bọ́ sọ̀rọ̀ lọ́sì, ọwọ́ à ń ṣe dáadáa kiri, ọwọ́ à ń pín káàkiri, ọ̀n lọ ọ̀dọ̀ Táyé, ọ̀n lọ ọ̀dọ̀ Kẹ́hìndé. Sọ ojú báyìí náà lọ ni mo máa ti ń jọ́ lójú nítorí pé gbáyà rẹ ọmọ wọn bá ẹ̀yìn rẹ náà sì máa wọn bá táwọn ọkùnrin ń fẹ́ ṣé lójú àwọn máa pín káàkiri. Ọ̀fẹ́ bàálù ìjẹni dáadáa ló ń sàn sọ ọ̀fẹ́ bàálù ìjẹni àti pé nígbà tó ń kọjá lẹ́kùn lé tíá sọ òpin sọ́dọ̀ tíá ni, sọ òpin lọ́dọ̀ tíá ni. Ọ sọ fún mi, sọ fún mi jẹ́ ń gbọ́.
Ẹ má bínú bàbá ọkọ mi.
Yọ̀dà fún.
Àṣẹ àṣírí ọ̀rọ̀ kan ló wà ń bẹ̀, ẹ wọ ẹ̀jẹ̀ ń sọ fún mi.
Àṣírí ọ̀rọ̀ ló sọ.
Ẹ wá.
Máa sọ lójú àwọn ọ̀rẹ́ rẹ.
Àwọn ìfẹ́ wọn gbọ́ ni ọmọ pàgbàlagbà lẹ́yìn. Ẹ wá. Àgbàyà ni. Ìyín tó bá kàn yín ni ẹ máa dá sí. Ìyín tí ẹ bá pè yín sí ẹ máa dá sí tó bá kàn yín. Ṣé nígbà tẹ́ tí mo tẹ́ ti ní ọrùn sọ̀tì síta báyìí bí àkùkọ adìẹ, mo ti mọ̀ pé ẹ bọ̀ wá tẹ̀ ní. Àgbà yóò tó lé o, àgbà rádaràda ni yín o. Káṣí ẹ̀ wá ní pé mo ti ẹ̀ ń pè kí gan. Ẹ dákun, sẹ́rù yín ni wọ́n pè fún ni. Ẹ̀yin tẹ́ rádaràda tẹ̀ tí ẹ̀ ń rajaraja, irun abíyá ó dáa jù yín lọ. Ẹ kí ni ẹ yanu? Ẹ padà, ẹ bọ́ padà, ẹ kọ́rù jẹ ni. Kí ló tẹ̀sí kan rí fò bọ́ta lẹ́nu yín? Ẹ tẹ̀wá mẹ́yẹ mẹ́yẹ ṣe ń bí ẹran sunsun. Ẹ wo eré wọn bó ṣe gbẹ, wọ́n dàbí ẹni tẹ́ jẹun tó ti fọwọ́ nù la. Ẹ dákun, kí ni ìfirú yín ṣe? Kí ni fi yín ṣe? Ṣe ti rí kìí ṣèbí yín, kìí ṣèbí ẹ rádaràdẹ yín àgbẹ̀ rádaràdà tẹ̀ tó lé. Àwọn kinní tí wọ́n kẹ́rẹ̀, àwọn ni wọ́n kẹ́rẹ̀ bà mí. Ká ní kìí ṣe yín ṣe ṣerú elé irú elé yóò mọ̀ bọ́ mi sọ̀rọ̀ bí tí ń bá mi sọ̀rọ̀ yìí. Àgbàyà òsì rádaràdẹ rí bí tí wọ́n mẹ́yìn tí wọ́n kéńjẹ́ ẹ kó sì lọ. Ẹ kó rádaràdà lọ àgbàyà.
Ṣe rí nísìn? Ṣe àmọ̀ pé ẹ̀yìn ọ̀rẹ́ rẹ̀ ilẹ̀ kó rádaràdà bá mi? Ẹ wá jókòó, ẹ wá àwọn òbí ìtọ̀kan lé, ẹ dẹnu lẹ̀ bí ajá mi lọ́pàá. Mo rò pé èèyàn gidi lè yẹn pupa ni, èmi ò mọ̀ pé èèyàn kẹ́ pupa lásán ni ẹ̀ ṣe èèyàn rí, ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí. Ṣé àmọ̀ pé lójú ọmọ sọ̀rọ̀ dáadáa, ẹ wò bó ṣe ń fọ́ mi lẹ́nu, ọwọ́ lẹ́mi ó lẹ́mi wàrú jẹ, èmi wàrú jẹ láì sàrúgbó tí máa ń ṣẹ̀fọ́, ọwọ́ ni mo wàrú sọ́dà sọ́dà ń tọ́sọ wípé mo wàrú jẹ.
Pẹ́ wàrú jẹ. Ọ̀rẹ́ mi, àwọn àgbà kan wà nílùú yìí, àgbà àwọn ètò lé inú kan nu wọn ni bàbá yìí wà. Kí wàá ní wọ́n ṣe fúnrú àwọn àgbà bá mi?
Èmi
Irú àwọn nǹkan wọn lọ́gbọ́n ni.
Ọmọ nǹkan wọn lọ́gbọ́n.
Kí ló fẹ́ sí?
Àná ilé, àná ilé.
Àgbàlagbà lọ́mọ náà yé yé ẹ wà wọ́n ọmọ kékeré méjì ní ẹ̀ńdà mi.
Ọ̀rẹ́ mi, lórí ọ̀rọ̀ tá à ń jẹ lẹ́nu tó ìkùnà ìmọ̀ṣẹ́ wa o. Ọ̀rọ̀ mọ́rílé wa, ṣé bá a ṣe máa wó lélẹ̀ tó pẹ̀lú wa rùn? Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wàá bá mi o, wọ́n ló ń dojú ti àwọn.
Ọ̀rẹ́ mi, ó ṣe mo dúpẹ́. Ọ̀rọ̀ tiẹ̀ náà ò ní dojúrú. Òkúkú mọ̀ mí, ọ̀rẹ́ àti kékeré lọ̀rẹ́ mi rẹ̀, ọmọ bí mo ṣe lápọn mọ́. Àmọ́ kélédùn ọmọ fún ni lọ́mọ tí ó kó yàn sí yọ́yọ́ ni. Sójú lórí ọ̀rọ̀ mọ́rílé wa, èmi náà kúkú dákẹ́. Mo ti pe ọmọ mi sí kọ̀kọ̀, mo pè sí bàbá, kódà mo ti jí láàrin òru tí mo ti bá a sọ̀rọ̀ bó ṣe yẹ kéèyàn bá ọmọ sọ̀rọ̀. Àwọn ọ̀rẹ́ rẹ̀ nìkan kọ́ ní dojú tì í, dojú tì èmi tí mo bí gan tó lóun fẹ́ yà létí lápá, Òun ò ní gbọ́. Àmọ́ bí ìwọ náà tún ṣe wá bá mi sọ yìí, yìí bá sọ̀rọ̀ fúngbà kan yìí, bó ṣe kí n fi ókún méjèèjì tí mo fi kúnlẹ̀ bí kí n fi bẹ́ẹ̀, bó ṣe kí n fi ọyàn méjèèjì tó mu láyà mi kí n fi bẹ́ẹ̀, tí n bá wá lo gbogbo èyún tí mọ́rílé wá fi àkẹ́kọ̀ọ́ rí tó ní ọjà tí mo ní kó wọ́n mọ́ra dandan lòun ò fowó lé, yìí gbàgbé pé mọ́rílé wá nìkan ni mo bí, torí ẹni tí ò bímọ ń gbélé ayé wọ́n sì kọ́ lọ́mọ pátápátá. Bẹ́ẹ̀ ni mo sọ.
Tó Elédùmarè ó jẹ́ ò gbọ́.
Àṣẹ.
Ìyá wa, lórí ọ̀rọ̀ Mọ́ríléwá ọ̀rẹ́ wa ni a sì bá yín sọ. Níṣẹ́ ló jọ bí ẹni pé ẹ tí ẹ bá wá sí nǹkan kan sí.
Ìyá wa, ìbẹ́yìn àgbà náà lẹ́pa lówe, ẹni bọ́mọdé bá ń gégi nígbó, àgbà ní mọ́ mọ ibi tí ó wò sí, tó tó ṣe bí òwe o.
Ọ̀rí mi pa.
Kí igi ọ̀rọ̀ yìí kó mọ̀ bá a wó síbi tí ó ti mú ìnira wá, ẹ jẹ́ á mójútó.
Ẹ sì rò pé ìmójútó ni o. Adìyẹ mi ń làágùn, ìyẹ́ rẹ̀ ní òjì á mọ̀ ọ́. Lórí ọ̀rọ̀ yìí, mo ti rí ìyá Mọ́rílé wá, ó ní bó bá ilé kọ̀ jálẹ̀ pé tinú lòun ó ṣe, ó lòun ó kọ́ lọ́mọ ni. Mo sì jẹ́rìí rẹ̀, kò ní fẹ́ ìyàwó kọ̀ òun lọ́mọ.
Ẹ máa gbọ́ ìyá mi, Mọ́rílé wá mọ̀ làgídì.
Tinú mi nísì ń dà á láàmú pọ̀.
Ó lágídí. Ẹ bó bá jẹ jẹ́ bẹ́ẹ̀ náà, ẹ má mú ìtí ò da nínú ìwà rẹ̀ o. Èyí tó bá da ni ẹ mú o. Bí ẹ bá ba sọ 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 tó kọ̀ jálẹ̀ tó lóun ò ní gbọ́, ẹ tánù.
Ojú yín ń lọ.
Kánú kánú ẹ̀wọ̀ yẹ agbẹ́kẹ̀lé òsè gbálẹ́sì òrùkàtàrí òsè taláyà àtìlẹ̀ jáwé òkè wa gbọ́ ajígini tó bọ́ jọrẹ́ arìgìdì tó bá rùn múlẹ̀ lọ́kọ̀ àwọn ìyá mi lọ́jọ́ wọn ti kọ̀lé ọ̀run bọ̀ wọ́n lẹ́ni bá mọ́ ọkọ̀ wọn ò ní jọ́ mara yóò ṣe ń bi bó bá kọwọ́ kan àdán gbàgì kó fi rọ́ gbàgì léyé.
Ọlọmọ ń lọ.
Akínṣọlá, èmi ló dé tó tún rán ni sí mi. Mébí mo ti sọ fún ọ pé bó bá wá nǹkan ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ ọ̀fẹ́ mi rẹ kíyà mi fọwọ́ sí. Mébí mo sọ fún ẹ pé a lè ríra mọ́. Kódà bí mo ṣe ró ní sẹ́ẹ̀rẹ̀, mo yọ kẹ́lẹ́ kẹ́lẹ́ kẹ́lẹ́. Ìyá mi ò gbọ́dọ̀ mọ̀ pé wọ́n mo wá bá.
Mọ́rílé wa, epo ẹ̀gúsí mi ṣe wá fẹ́ dẹni àjírí rẹ báyìí. Ìwọ ló pé ẹ bọ́ọ̀bá rí mi, o ò lè jẹun, o ò lè sùn, àti pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ìwọ ló ní owó náà bá yọ sí náà mo sì ti wá.
Ṣé o wá ti rọ́nà àbáyọ?
Mo ti rí.
Ó ti rí.
Ní sùúrù.
Ń gbé mi lọ́kàn ni, ara mi ò balẹ̀ mọ́.
Àbáyọ rèé.
Ogun.
Ibo ló ti lóògùn? Ibo ló ti lóògùn? Àdó fẹ́ràn rèé.
Àdó fẹ́ràn.
Àdó fẹ́ràn sórí ẹni téèyàn báyìí lò fún yóò nífẹ̀ẹ́ yẹn.
Irọ́ ni o.
Wọ́n nífẹ̀ẹ́ rẹ̀.
Ó sì dán lójú pàdé yóò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, sórí ní tó ṣe pẹ̀lú àdó yìí, ó ní pé ibi tí ìyá mi rẹ̀ bá máa ń gbà kọjá gbogbo gbà, ẹ̀ ọkàn má dó yìí, ó fi wọ́ lọ, ó fi wọ́ bọ̀, wàá fi pamọ́. Sórí tí ìyá mi rẹ̀ bá dá kọjá, wọ́n yọ́nú sífẹ̀ẹ́ mi rẹ̀.
Irọ́ ni o. Ó dán lójú pé bí bá ti lè ṣe bó ṣe ní í ṣe, kí n wọ́ ọ lọ, kí n wọ́ ọ bọ̀, ìyá mi ò fọwọ́ sí.
Wọ́ bọ̀. Wọ́n ní wọ́n fọwọ́ sí. Àṣà ló bí mo ṣe ní òlò.
Ń lò bẹ́ẹ̀.
Wọ́n jọ jábọ̀.
Kò lè jábọ́, kò lè jábọ́ sí dáadáa. Kémi sá ti wọ́ ọ lọ, kí n sì wọ́ ọ bọ̀.
Kò wọ́ bọ̀. Ẹ̀ ó tán.
Kí n tètè sáré lọ rẹ̀ sí ibo ní ìgbà ó tókè tókè.
Ẹ̀ gbàbí gbàbí gbàbí. Máa lọ, máa lọ. Ògùn gbọ́n, èmi ní ń pààyè.
Yóò dáa fún yín, ọ̀rọ̀ yín ọ̀dà yọ̀, ẹ ní gbègbè légbè. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń bá mi roré ròhùn, Elédùn òkú bá ń rọrí ẹ̀yìn náà. Ṣé rí gbogbo tá à ń wí tó ló ń fẹ́ ya létí látàwọn ìgbọ́ irọ́ lọ pa. Ọkàn rẹ̀ ní aago tí gbogbo wa ní ọ̀dà díẹ̀ rẹ̀. Èmi àtẹ̀yìn ọ̀rẹ́ rẹ̀ ní òsè. Tó bá fò tẹ́tẹ́ rẹ̀ sọ́lẹ̀ èèyàn máa fi lè sọ.
Ó ṣeun ọ̀rẹ́ mi, àfìgbà mo wẹ̀yìn tí ìrẹ́ nìkan tó jẹ́wọ́ kan ṣoṣo iná mo rí. Ó ṣe mo dúpẹ́, èdè ò ní yà wá.
Ọ̀rẹ́ mi, mo ní ọmọ mọ̀ dúpẹ́ mọ́. Sọ́ọ̀mọ̀ pé bójú bá ń pàkan ọ̀rẹ́ gbogbo wa pátá ló yẹ kejì ọjọ́ mọ́ pa. Kí láǹfààní pàǹpẹ̀ra wa lọ́rẹ̀ẹ́ o? Nígbà tọ́rẹ́ mi bá nílò ìrànlọ́wọ́ tó sì wá ń káwọ́ mi tí wọ́n wá lè ṣe. Sọ́ọ̀mọ̀ pé ojú tọ̀rẹ́ mi kò tì mí, irú ẹni bẹ́ẹ̀ gan ni ò ní tìjú fún rẹ̀. Àti pé wọ́n gan fúnra rẹ̀ ọmọ yìí ara rẹ̀ ni. Ìwọ náà ṣèyàn bẹ́ẹ̀ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Torí jọ́ tójú ń pọ́ngún awodí tiẹ̀ náà bá ra fọkàn ara rẹ̀ balẹ̀. Iṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán mi òní mo ti jẹun. Bí mi bá tún wà ń kàwọ́ mi, bọ́ bá tún béèrè fún jọ́ mi, èyí tó ṣe fún ọ. Gbàgbé gbogbo eyín gàrí ọ̀rẹ́ wa.
Jẹ́rẹ̀!
Wèrè wo ni? Olórí ibú wo nù? Kí ló dé? Kí ló sọnù lọ́wọ́ rẹ tó ń wá ká?
Wọ́n gẹ́gẹ́ wọlé, òní lọ́jọ́ kú rẹ pé.
Èmi irọ́ lọ pa. Ìgbà ni wọ́n pa ẹnìkan ìpa wò. Bọ́bọ́ dọ̀la kọ̀la ẹnu ẹnu làtẹ́lẹsẹ̀ fi pèpọ̀ ojú ọ̀nà. Dúró ará ọ̀bọ ní ọ̀gán náà. Ìwọ àtàwọn wo? Akíṣọlá.
Èmi ni.
Akíṣọlá ìwọ ni.
Bẹ́ẹ̀ni.
Àbí ìwọ náà lọ nà mí ní nǹkan ní ijó ni.
Èmi ni mo wá. Bẹ́ẹ̀ni.
Kí ni mo ṣe fún ọ, kí ni mo rà ń gbà rẹ? Tó fi gbọ́njà jípa lọ́wọ́ ọkú tó jẹ́ pé bí kí n kú kí n kú náà rọ̀ sí mi. Kí ló dé?
Kí ni èmi náà gbà lọ́wọ́ rẹ tó ò fi jẹ́ kí n fọmọ rẹ?
Ṣọ́ ọ̀jà wèrè. Dúró, ṣọ́ ọ ní tìjú sá? Ṣọ́ ọ ti gbàgbé pé àfẹ́sọ́nà ti ọmọ tèmi ti ń fẹ́ ọ̀rẹ́ tiẹ̀ ni? Ṣéyàwó ọ̀rẹ́ rẹ ló yẹ kó wù ọ́? Bọ́ ọ bá fò tẹ́sẹ̀ rẹ ń tán lẹ́wọ̀n ní jí ọ̀fẹ́ ọmọ wọn o. Wá wò ó, sọ́rẹ́ mi tó wá dènà dè yìí, ọ̀tanra rẹ ni. Torí ẹ mú ẹ kí ẹranko bí òrẹ̀ kọ́, àìtó ògùn lẹ́ ń sọ́ndè mọ́rùn kí tinú ó gbénú kíta ó gbé ta ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, ìwọ wo orí rẹ tiẹ̀ ti burú.
Bọ́dà bẹ́ẹ̀ tó o bá jẹ́ ń fọ́mọ lójú rẹ, wọ́n sì fẹ́ lẹ́yìn rẹ.
Ọ̀ tó fọ́ ọ nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, àtọ́jú ayé mi àtẹ̀yìn mi ò ní fẹ́. Bọ́ ọ bá wá ní kí n kú ọmọ nsọ lọ́rùn tèmi ni. Bọ́ ọ bá rí nǹkan kan lójú mi tìró ni kì í ṣe kú. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Bẹ́ẹ̀ ìjọ tí bọ́mú bá délé ayé níjọ́ náà ní sẹ̀pà náà bò. Ẹwà tún balẹ̀ tún yàgbá yí gbé. Bẹ́lẹ́gẹ́dẹ́ bá ti tẹ́ ìjímẹ̀rẹ̀ ayé gbogbo ẹ̀ka ni. Wà títa ni. Èmi Akínsọ́lá ọmọ kẹlẹ́ ní kú ogun ilẹ̀ ìwà àbáláàrú ẹ. Ayan ga ẹ la.
Báwo ni ò bá ti rí bó bá ṣe wípé Akínsọ́lá wà lójú ogun yìí? Káàjọ wá jagun, ká ṣẹ́gun, ká kẹ́rù, ká kẹ́rù, kájọ máa relé.
Wo Akíntáyọ̀, ìwọ̀nba ẹ̀ tá a ṣe náà a ti gbìyànjú. Mo mọ̀ pé ńgbà bẹ́ẹ̀ délé inú ọ̀rẹ́ rẹ̀ ó dùn débi pé ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ tẹ́ẹ̀jọ́ wà báyìí inú ẹ̀ ó dùn.
Ọ̀rẹ́ múlẹ̀.
Ọ̀rẹ́ múlẹ̀ yóò yọ̀.
Gbogbo àwọn aráàlú gan ni wọ́n dùn.
Bẹ́ẹ̀ni. Akógun Àjàyí.
Bó o ní oje.
Arólé bàbá.
Àwọn ẹrú àtẹrù tẹ kódà.
Bàbá gbogbo wọn pátá ti kó wọn sí pàgọ́ wájú lani àwọn sọ fún yín.
Ẹ wo ẹ kú oríire. Akógun Àjàyè. Ẹ wo
kámọ́ relé ni ilé yá lè.
Lọ́ọ̀gùn ọ̀fẹ́ o.
Bàbá Mo fẹ́ jẹ́ ọmọ ni.
Èmi ló fẹ́ ṣe. O fẹ́ jẹ́ ọmọ.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ wo bínú bá bí mi màálùkùn yóò ti tàn. Ọyọ ẹja ni yá mi.
Abẹ́rẹ́ pé ìlú wa ìtura pa bambari.
Ó kọjá bẹ́ẹ̀ o.
Ìlú wa igan la bá máa pè ní Àràbà ká pọ́n kọ̀dà ká mọ̀ jaraba.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
N tí ò yọ ló pọ̀ ju tó yọ lọ. O mọ̀ pé Tí apá ò bá káràbà, apá ò lè ká ẹ̀ka ìdí ẹ̀ ni. Ìdí rèé o, ìdí rèé o. Nígbà tá alágbára méjì nínú ìlú tó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n lójú ogun, wọ́n kẹrù, wọ́n kẹrù, ọkàn wa ń balẹ̀, ogun kò wá rí. Nígbà táwọn méjèèjì wá fẹ̀yìntì tó láwọn ò jagun mọ́, wọ́n á ní àwọn ọmọ wọn tún rò wọn lágbá, wọ́n ní kọ́ mọ́ lójú ogun. Àwọn ọmọ wa ń jagun, wọ́n mólú, wọ́n kẹrù, wọ́n kẹrù. Ibi tó pabambarì tó yà mí lẹ́nu nínú rẹ̀ ni pé nígbà táwọn méjèèjì lọ, táwọn ebi àwọn méjì ni ìkan yóò dùbùn bí ìkan yóò dùbùn bí. Nígbà tó wá jẹ́ nìkan dodo, ó lọ, ó dé, ó kẹrù, ó kẹrù. Tí ò rí pé ó pabambarì ìlú àràbà ló yẹ ká mọ̀ pé ẹ́ ó rí pé tápọ̀ bá ti lè ká àràbà, apá ò lè kẹ́ka ìdí ẹ̀, ọkàn wa ti wá balẹ̀ báyìí, ká mọ̀ jó, ká mọ̀ yọ̀ yọ̀ tọ́ mi àti láwọn alágbára.
Ibi ò ti parọ́ ọ̀rẹ́ mi, látìgbà tó ti wọ̀lú náà, bílù ṣe ń dùn látẹ̀yìn wá, ó tún ń dùn sí i, bẹ́ẹ̀ ló ń dùn sí i àfi bí oyin.
Ẹ wo ẹ̀yin èèyàn mi, lóòótọ́ lẹ sọ, ẹ purọ́. Ẹ wo inú tèmi tiẹ̀ wá ń dùn nítorí pé kí ni ìlú sì à ń dùn yùn gbà, ó ń dùn yùn gbà, oníkálukú ń rí tiẹ̀ ṣe. Ìlú wa ti wá dìdú olóríire tó jẹ́ pé àti àlejò àtonílé oníkálukú sì à ń gbádùn. Ẹ wo mo borí tèmi dúpẹ́ o, torí pé mi ò sì lù yá.
Ẹ̀dúró náà, kí ni gbogbo kàṣíkàṣí ètò ẹ̀ ń sọ náà? Ẹ̀dúró náà, kí ló dé tẹ̀yìn èyí yànnà? Ẹ̀yin gbàgbé ìgbà tẹ̀mí ń ṣe ọdẹ lójú méjèèjì tí mò ń pa òkété, tí mò ń pa ọ̀kẹ́rẹ́, tí mò ń pọ̀ ọ̀ràn. Ẹ̀yẹ ẹ̀yìn mi gbà náà ilé ládìí ò ti yí òkè táwọn yìn mí ni. Ní ìsìn nígbà kan ọ wà tí ejò ṣe báyìí tọ̀nà rí sókè lórí igi, èmi tí mo gbà mú ní tí mo gun lọ́bẹ̀, ẹ̀yìn mi gbà náà. Ẹ wá ìyẹn nìkan ẹnìkan lè gbé ogun ẹnìkan ẹ dá náà, ẹ jẹ́ kó gun ọwọ́ lu wa, ẹ jẹ́ wá sí wa ká bí màá ní ṣáájú wọn tí ní kojú ogun, èmi arógun má ti dì.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ògbójú ọdẹ ní gbólúmọdé.
Ọkùnrin ló ń ké sí, ọkùnrin ló ń ké sí.
Mo mọ bó ṣe ń pò kété ló ń pa gàlà. Àmọ́ ọdẹ lológìní rẹ̀, àmẹ́ràn délé ni òjá yé mọ̀ pé ológìní rẹ̀ ń ṣọdẹ. Gbogbo ètò ti pa ìwọ ló mú wa lérí.
Mo mọ kété wa lérí, mo sì mọ kẹrẹ wa lérí.
Látọdún tí mo ti bọ̀, inú rẹ ò dùn sí nǹkan rẹ rí. Tí wọ́n bá ń yíyàn níṣẹ́jú rẹ báyìí, inú rẹ máa bàjẹ́.
Èmi Kò sí ní tó ṣe tẹ̀mí ò ṣe.
Kí ló dé wọ́n fi sí ọ ni?
Oye kí ni ibi aláyọ̀ bẹ̀rẹ̀ lásán. Aláyọ̀ bẹ̀rẹ̀ lásán. Olólè wá sẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ra nù.
Ọjọ́ kùn mí ò dé. Èmi ti ṣáájú wọn rèé.
Àyà mi bí bá ti rí ọ báyìí, inú mi á sì máa dùn.
Ṣé lóòótọ́?
Ṣé ìhà sí ni sórí tó bá ti di ọwọ́ rọ̀ báyìí ká wá lò dé mú.
Akínṣọlá, mọ́rílé wa, irú òpó ni mo bá òjì ọ̀rẹ́ mi. Dákun. Níwọ̀n tí mo ní kí n wá ròyìn ogun fún, kí n wá ṣàlàyé fún ọ bí mo ṣe jagun ṣẹ́gun. Ah! Dákun, sọ̀rọ̀ pé ìyàwó mi rèé ni. Ó fẹ́ gbà mí yàwó. Wọ́n ní sọ́ni bá rìn, sọ́ni bá rẹ́. Àṣewọ̀n gángan lọ dalẹ̀ Akínsọ́lá, àṣewọ̀n gángan lọ ń dà mí. Mo ilé wa, mọ́rílé wa. Obìnrin lè sùn, obìnrin lè ké. Àṣewọ̀n gángan lè tẹ́ tí ń bẹ láàrin ọ̀rẹ́ méjì tó fẹ́ dà wọ́n láàrin rú. Ọjọ́ abárí ibi báyìí náà níbí máa ń wọlé o. Níwọ̀.
Ọ̀rẹ́ mi Akíntáyọ̀, ọmọ yọra rẹ lẹ́nu torí ọ̀rọ̀ ilé ilé. Ṣé ọ̀lọ́ ti gbàgbé pé obìnrin lobìnrin ọmọ jẹ́? Ọ̀rọ̀ tí ò tiẹ̀ wá dùn mí rárá bí èso ọ̀rọ̀ ètò òpè lọ́rẹ̀ rẹ̀. Ọ̀rẹ́ bú ọ̀rẹ́ ó sí Ọlọ́run ló mọ ibi tó ti.
Dákẹ́kẹ́! Ta ni jẹun tájà jùrù? Ojú apá bàtà apá jẹwọ́jẹwọ́ etí ẹ̀. Bẹ́ẹ̀ni àtàkítayọ̀ bá tiẹ̀ wá ń sọ̀rọ̀ sọ́yẹ kó gbẹ́nu sí. Wo àbọ̀ abáǹtọ̀rọ̀ tiẹ̀. Akíntáyọ̀ wọ́n mọ lọ́rọ̀ bá sọ. Tí ẹ bá ní kó mú bó ti rí wá, bí ti rí rèé. Ìwọ lójú ogun, ọlọ́jagun ọjagun dùn mí. Bí ti rí rèé. Ìwọ fogun wájú dùn mí. Èmi náà sì ti fogun ẹ̀yìn jọ nù. Ìwọ ti fún mi lówùú gúdùgbẹ̀nù. Èmi náà ti fún ọ lébòtòrò. Ìwọ ta ni lajọ ń fúnra wa jẹ.
Akíntọ́lá.
Mọ̀ ń jí ọ.
Dákun. Ṣé kí n tó rojú ogun sẹ́mi ò wí fún ọ ni?
Nígbà náà kọ́.
Nígbà táwọn aráàlú pè mí tí wọ́n wí fún mi, sẹ́mi ò ṣàlàyé fún ọ ni? Ọ̀nà wo ni mo wá gbà tí mo fi dalẹ̀? Ẹyin ó dáa.
Ibi tó bá kù sí náà là ń dáná ogun sí. Ìwọ arábìnrin, máa jẹ́ kó mọ̀ wípé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abáyé lọ́lẹ̀.
Mọ́rìnlẹ́wọ́ o, mọ́rìnlẹ́wọ́ o, mọ́rìnlẹ́wọ́ o.
Akutuku rẹ̀ nọ̀rùn ẹ̀ dákun ọ̀rẹ́ mi já lọ.
Ọmọ mi ni èmi Akínsọ́lá ọmọ kẹlẹ́ ní kú ogun, èmi ò kọ́ ọmọ jẹ̀bi ọ̀rọ̀ yọ. Wọ́n rán mi lóde ọ̀pàràǹkàsá, mo bá wọn lóde ọ̀pàràǹkàsá. Wọ́n rán mi lóde ọ̀pàràǹkàsá, mo bá wọn lóde ọ̀pàràǹkàsá. Mo bá wọn bí wọ́n ti fi gbá wọn dáhùn, mo bá wọn bí wọ́n ti fi pẹ̀ òòrè dé òrè. Mo bá wọn lóde ọ̀pàràǹkàsá, wọ́n rán mi lóde ọ̀pàràǹkàsá. Mo bá wọn bí wọ́n ti fi gbá wọn dáhùn, mo bá wọn bí wọ́n ti fi pè òòrè dé òrè. Ilẹ̀ ìwọ.
Wọ́n dà jíjẹ gbé àwọn ilé alára ègbèjì máa wò lóko níkùnmíkùn àwọn olókùn mìkùnmíkùn àwọn olùsà. Akínsọ́lá, èyí tó dánwò yìí, èyí tó ṣe yìí.
Èmi Akínsọ́lá ọmọkẹ́lẹ́ ní kú ogun, èmi ò kó ọmọ jẹ̀bi ọ̀rọ̀ yọ. Mọ́rílé wá.
Ọ̀rẹ́ mi, káàròdò ká sùn kí lára lé òmù. Nígbà bá fogún ọdún pilẹ̀ wèrè, ijó la fẹ́ jájà.
Ẹ dákun o, kí ni ìtumọ̀ gbogbo àsàmọ̀ tẹ́ ń pa yìí? Kò torí kò yé èmi sí o.
Kí ni òye ọ̀ ń bẹ̀? Àtọ̀run la ti gbéṣẹ́ fún yín tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ sí. Oko la ti ń bọ̀ yìí tí gbogbo igbó ti kún gbogbo oko. Ẹ dúró náà ẹ sọ, àbí ṣe fẹ́ kí gbogbo àgbàdo àti ẹ̀gẹ́ tó wà lóko ṣe fẹ́ kó bàjẹ́ ni?
Bàbá, ṣe é sọ fún wọn tẹ́tẹ́lẹ̀ ni?
Ẹ̀yin sọ fún wọn, ẹ má bínú, àdúrà yẹn ló gbà lórí wa o.
Àdúrà kí ni?
Bẹ́ẹ̀ ni, ìdí ni pé a ti níṣẹ́ kan lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó gbé ìpèsè fún wa. Mo já àfọkàn sí pé ọ̀gá tí wọ́n ti parí iṣẹ́ tí mo ṣeun ní ìbẹ̀rẹ̀ ìpèsè yín, àmọ́ ní ọ̀tún lakọ́ ìwọ yìí sàn sọ̀la ní ìdèbí iṣẹ́ yín.
Bẹ́ẹ̀ni. Torí pé a ti kówó fún yín àbí òun lẹ ṣe wá kọ̀ tẹ̀ ṣiṣẹ́ wa. Ẹ̀bí yín kọ́ ẹ bá sọ látọjọ́ yìí, ẹ̀yin ní kọ́kọ́ lágbẹ̀ẹ́ àbá ti gbéṣẹ́ fẹ́ lómi kò ń ṣe é.
Ara ẹnu o, tẹ bá fẹ́ gbé àwọn ẹ̀bà wọ́n máa sojú àánú sẹ́ẹ̀rí o. Nígbà tẹ gbowó tán lẹ tó mọ̀ pé ní sẹ́kẹ̀.
Bí ayé ilẹ̀ wà, kí lè ṣe lábẹ́ igi tí wàhálà ti ṣẹlẹ̀ láàrin ìlú?
Wàhálà
Tí gbogbo ìlú ti dàrú gbúrúgbùdù gbùgbùgbù tọ́lọ́mọ ògbọ́n ọmọ mọ́tọ́lọ́ kálukú ti gbá eré.
Sẹ́yìn ò tí gbọ́ ni Akínsọ́lá wọ́n ti pa Akíntáyọ̀. Ilẹ̀ ìlú ti dàrú. Ẹ wo èmi àtàwọn ọ̀rẹ́ mi sáwọn jẹ́ ọjọ́ ìjà lọ.
Ẹni orí yọ ó dilé o, ẹ̀kẹ́ jọ́lẹ̀ máa lọlé.
Ẹ dákun o, tani Akínsọ́lá, tani Akíntáyọ̀ kò yé mi sí o, àgbẹ̀lẹ̀ mi ò ìṣó àròkún àhín ni.
Ọ̀rọ̀ rẹ̀ ò jọ mí lójú, iṣẹ́ àgbẹ̀ṣẹ̀ tiẹ̀ nítorí mọ́ ṣe nu. Wọ́n lákísọlá ó pa Akíntáyọ̀, òun béèrè pé ta Akíntáyọ̀, àwọn alágbára ìlú wa nù. Tí alágbára méjì bá sì ti ń jà, wàhálà ti dénú o. Alágbára ìlú méjì wọ́n ń jà, koríko bí ó foríko.
Bàbá, àti gbọ́tàn Kúrúnmí, agbọ́tàn Àfọ̀njá pé ṣogun jíjà ló sọ wọ́n dàrẹ́ Ọ̀nà Kakanfò.
Bẹ́ẹ̀ la gbọ́ tẹ̀yìn náà pé ògbólógbòó jagunjagun ni, torí ẹ̀ ló jẹ́ kí n sọ fẹ́nì kejì mi, èmi tẹ́ ẹ̀ sì ń wò yìí, ọmọ líle ni mí o, mo sì mọ̀ pé ọmọ líle iṣẹ́ jagunjagun ni wọ́n sọ pé máa ń ṣe, torí ẹ̀ ló jẹ́ ká tẹ̀ ìwà àfẹ́kọ́sí ogun jíjà ni bàbá.
Ẹ fẹ́ yan sí ogun jíjà láàyò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa kọ́ sí ogun jíjà ni. Ṣé ẹ mọ̀ pé ijó àjùbà là rántí àdá, njẹ́ ogun bá fẹjú tó là níra alágídí ọmọ. Àkọ́ṣe ogun, àkọ́ lóògùn, àláyà, àbí àyà níní òjò ogun ló bí. Àmọ́ ẹ̀yin méjèèjì, iṣẹ́ kílẹ̀ tí ń ṣe tẹ́lẹ̀ látòrọ̀ ọjọ́ yín?
Iṣẹ́ àgbẹ̀ ni.
Àgbẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Iṣẹ́ ogun jíjà ó gba sí àgbẹ̀ lọ yín o, ṣé ẹ sì lè jagun?
Iṣẹ́ àgbẹ̀.
Ogun lànà èé ṣe ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ọ́? Kí ni mo fi ṣe ọ́? Iṣẹ́ tó rán ọmọ rẹ̀ ọ jẹ́ o. Iṣẹ́ wo? Bẹ́ẹ̀ ni, ṣé ó pọ̀ mọ́ ni? Kábíyèsí wọn ò sì wí. Ògúnlànà, kí ni mo fi ṣe ọ́? Ó sì wo ṣoṣo ògùn náà kan ṣoṣo tí mo ní òsì sọ omi.
Ṣóòpọ̀ mọ̀ ni? Ṣóòpọ̀ mọ̀ pé ọmọ rẹ̀ ṣekú pa ńlọ́mọ ni?
Ń gbọ́, kí l'Akíntáyọ̀ ṣe fún ọ?
Bàbá mi, ìmọ̀ mọ̀ pa ó pàfẹ́sọ́nà mi ni níbi tèmi àti ẹ ti à ń fà ilẹ̀ mi rẹ̀ ti jábọ́ máa ń lọ. Ṣé ẹ rí èyí tó wá dùn mí jù? Èyí tó dùn mí jù bàbá mi, Akíntáyọ̀ tó ṣe pé àjọ lọ́mọ jagun ni, akẹ́rù akẹ́rù. Akíntáyọ̀ wá jagun dùn mí, ìyóò gẹ́ẹ́ ló dùn mí jù.
Òòjọ́ lóró náà múgi, òòjọ́ lóró tọ̀ múlẹ̀, tímọ́tímọ́ báyìí ìwọ àgbò mọ́ rí. Níjọ́ ẹtù bá fojú kaná, níjọ́ náà nígbà. Ìwọ ọmọ rí lè wá. Gbogbo ìgbà tó bá ti fojú kàn mí, kífẹ́ mi ọmọ wà lọ́kàn rẹ, kọ́ ọ má lè sùn, kọ́ ọ má lè wo, kọ́ ọ má nífẹ̀ẹ́ mi gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Gbogbo ìfẹ́ tó ní sí Akíntáyọ̀, mo fẹ́ kó pòórá, kọ́ ọ má rí bí ẹni pé o nífẹ̀ẹ́ rẹ̀ kankan mọ́. Gbogbo ìfẹ́ tí ó máa bẹ lọ́kàn rẹ̀ kó jẹ́fẹ́ èmi Akínṣọlá. Bẹ́ẹ̀ ni yóò rí.
Àbí ọ̀rẹ́ mi.
Ògúnlànà, ẹ kú àlejò.
Ẹ ṣeun, ẹ kú dìde.
Màrí o.
Ọ̀rọ̀ kan ló di gbádàgbọ̀n sókàn àyà mi lọ́jọ́ nítorí ẹ̀ pé bẹ́ẹ̀ mọ̀ pé ní a bá sùn tì là á jarun pálù. Lórí ọ̀rọ̀ ogun tán ọmọ wa ẹ̀ máa ń lọ níṣẹ́ tá a láti ti dàbà kọ̀, tá a sórí ìbọn kodò, tá a láà fẹ́ kógun ó sinmi láàrin wa, tá a kógun já àwọn ọmọ wọ́n sì ń lọ rí wọ́n mólú wọ́n ń bọ̀. Amógun tí ń bọ̀ lọ́ọ̀kan tí wọ́n fẹ́ lọ yìí, mo bí eégún ilé, mo bí òòṣà ọjà, gbogbo arúnmọlẹ̀ tí ń bẹ lọ́ọ̀dẹ̀ mi pátá tó jẹ́ tèmi àti ti bàbá mi, gbogbo wọn mo bí. Wọ́n ní bí Akínṣọlá bá lo ogun eléyìí kò ní bọ̀ débi tí ó mọ̀lú. Ológun náà kan ní mi ń gbọ́dọ̀ sí rí etí omi.
Ògúnlànà, mo dábì dábì ó bí oyan kurukuru ló bojú ọjọ́.
Tọ́wẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà rí báyìí, ẹ rí wípé ọ̀rọ̀ ẹnìkan là á pè nírọ́.
Ẹ bó láti wá fọ́n tí ó fi dún.
A sọ fún ọ ni kò sí bí ọjọ́ orí àbíkú ti lè wulẹ̀ ọ̀pọ̀ tó kò lè tó tí bàbá àti ìyá tó bí sáyé.
Ògúnlànà, ọpọlọ wọn ò gbé ní tí wọn fẹ́ gbé kalẹ̀ yìí nígbà tí wọ́n yé sàgbàlagbà. Bàbá wa lọ wíwìkúwì tí àwọn ọmọ bá kọ̀ táwọn méjèèjì bá láwọn òrógùn, a jẹ́ pé kó o tún ra ogun mú o.
Tá a sì láti tẹnu dàbà kọ, ẹrú ọgbọ́n wo la wà dá sí i? Àmọ́ ọgbọ́n tá a dá sí tí kan ò gbọ́dọ̀ mọ̀ pé kan ò ṣe ni àbí? Gbogbo ọgbọ́n tá a bá dá sí tí kejì òfin ní mọ̀ pé bí kan bá rogun yóò kú sọ́hùn láṣẹ.
A jẹ́ pé ntí odó bá dé kó má fojú bòde. Oníkùn lọ́mọ ká o.
Àjẹlọmọwọ́ ẹ̀pọ́nlá. Ṣé ẹ rí pé olórí burúkú ọmọlọmọ yìí? À ń gbọ́rọ̀ mọ́ di ẹ̀rọ lọ́wọ́ àgbébọ̀ ó ní wọn ò jí ọjẹ́ látàkọ́ ọlọ́rẹ̀ jẹun. Ní ìwọ tó jẹ́ wípé kọ́ ọmọ bá ṣòfò dànù sójú ogun láì mú ọ lẹ̀. Ó ti dáa. Yé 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 yé, kí lọ́mọ ikó mi sí o.
Kábíyèsí, ẹ wá rí nǹkan. Balógun, ó tiẹ̀ ti dá a báwọn. Ẹjọ́ tí ò bá dá ẹlẹ́jọ́ náà là jẹ́ ó dáa. Balógun, dájú ara rẹ fúnra rẹ. Àbí kábíyèsí?
Ẹ ó ti dá, ó ti dá. Ẹ ń bá ti padà pààyàn wọ́n pa ọ náà láti ibi ìdání. Ojú tó bá rò wọ̀ ní fọn náà.
Ń wọ́n fẹ́ yẹ ń èrìnà pàdé ìyá rẹ tèmi àtọ̀rẹ́ mi ti ń bọ̀ pínní tí la ti ń tẹ̀léra wa. Ajagun amọ́lú kásì mọ́ bá di alájẹtán ládé ká jẹun kù fọmọ kẹ́yìn náà mọ́ dágun jà kẹ́yìn mọ́ dágun lọ. Ìwọ ìlọ́wọ́ àdáàrin èmi ọ̀rẹ́ mi rú èèwọ̀ kábíyèsí ẹ̀ ń bá ti pààyàn wọ́n pò náà ni ẹ jẹ́ wọn lọ rí dẹ́mi tiẹ̀ náà légbodò kọ́mọ tí ẹ ń pè lóró orin bẹ́ẹ̀ ọmọ mi ẹ jẹ́ wọn ó yìnbọn pò náà.
Ìkúnlẹ̀ àbíamọ o, adúrú ọmọ yìí.
Nígbà náà kọ́, nígbà náà kọ́. Ẹ bá ti pààyàn padà wọ́n ti padà pákó náà mọ́ kó gbọ́ tó o bá fọ́ mú mi bẹ́ẹ̀ mọ́ sọ fún ọ.
Ẹ ń pàṣẹ tẹnìkan ò ṣe rí, ojú rẹ̀ ó ní tójú ẹnìkan ò rí rí. Ẹ ń pàṣẹ di rọ̀ràn lẹ̀, òun náà ní òfòrí ara rẹ̀ bí. Ẹ gbọ́ ìdájọ́ mi rèé.
Ẹ dákun kábíyèsí, ẹ gbà láàyè kí n sọ gbólóhùn kan sọ̀rọ̀ yìí. Ògúnlànà ọmọ ìyá ńlẹ́nu o, ó sì jẹ́wọ́ pé àti kékeré lèmi rẹ ti ń bọ̀. Téèyàn bá ṣọ̀rẹ́ lódodo, ó yẹ kó ṣọ́ ẹni bá rẹ́ni ọ̀rẹ́ múlẹ̀ ní ọlọ́ọ̀tọ́. Ẹ wo kábíyèsí, ọmọ yìí ò ní da àárín èmi àtọ̀rẹ́ mi rú. Mo gbà o, mo gbà kádàrá tèmi, mo gbà pé Akíntáyọ̀ tó kú àkókò rẹ̀ ló tó, bó ti kọ́ ni. Ẹ má pa èyí o, ẹ filẹ̀ fáwa méjèèjì, yóò ṣọmọ fún mi lọ́la.
Kábíyèsí, orin wo la wá nǹkan sí gbẹ̀dú bá?
Àbẹ̀rù wá wò ó.
Kàyéfì ńlá leléyìí o.
Èmi ọmọ tí rírú eléyìí rí o.
Kàyéfì ńlá leléyìí o. Kàyéfì ní. Kàyéfì ńlá.
Akínsọ́lá bà lójú jẹ́. Akínsọ́lá bà lójú jẹ́.